Ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o. Ah ah, kò ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o. Abomi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Abomi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Ọ̀rọ̀ ilẹ̀ níbo ló ń lọ o? Ṣó yé ni. Ṣó ṣe gbọ́ o. N ò ní alábòmó rẹ̀ má tọ̀ sójú kankan lé o. N ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́. Àdúró tí ní nígbà ṣòro lọ́rẹ́ ni. Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ṣó ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o. Kò ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o. Àbòmí sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Àbòmí sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Ṣó ṣe gbọ́ o. Ṣó ṣe. Ìrìn àjò ẹ̀dá láyé orí màá ló yẹ orí ló.
Àwọn ti Ẹgbẹ́dá pẹ̀lú Ìfẹ́lódùn wọ́n bẹ̀bẹ̀ pé ká jọ torí Ọlọ́run bá ká tiẹ̀ ran àwọn lọ́wọ́ this week kán lè rí owó gbà pé ọjà wọn ń lọ́lẹ̀ tí ó yẹn mo ti wá bá yín.
Ẹgbẹ́dá ṣá ṣe rí gbogbo orúkọ tí mo paste, Ajérọ̀mí ni o, Ẹgbẹ́dá ni o, Ìfẹ́lódùn, Pópó Àgùdà, Àmúwò. Mi ò ready àti sign any check for this week, even next week, or else tẹ́ bá gba gbogbo gbèsè tó wà ń bẹ̀ pátápátá wọlé. Àyìn náà wò náà, gbèsè pọ̀ ń bẹ̀ yẹn. Even Ìfẹ́lódùn tẹ́yìn fúnra yín, Mr. Dọ̀là, tẹ́ handle, ṣé mo yẹ gbèsè tán jẹ yín àbẹ́ ti gba ẹ ti kó sápò?
Rárá o, mi ì gbà kọ́bọ̀.
Ẹ lọ bá ń sí o tó kù, ẹ ṣe meeting, ẹ gba gbogbo gbèsè yẹn wọlé. Ìyẹn ẹ̀kan. Ọ̀gá pè mí wípé àwọn gift tá a máa fún àwọn èèyàn for the end of the year, wípé àwọn areas tá a bá máa pín sí, àtẹni tó bá sanwó déédéé tá a rí pé kò ń jẹ gbèsè. So ẹ lọ work on it, kẹ́ jẹ́ kí n mọ̀ èyí tó máa cost in the send ẹ̀sán lókè.
Ìyẹn gan múnú mi dùn sá. Bóyá tá a bá jáde lọ tá a sọ fún wọn, á wú wọn lórí, á lè prompt wọn àti lè san gbèsè yìí wọlé lóòótọ́.
Ìyá Bísọ́lá, wúwà wo lẹ́wù yẹn? Ẹ gbowó ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, àárín yín kó dáná sí ìwé ẹ̀wà wọn ni o.
Madam, ìdá kẹ wọlé kẹ fún wa ní owó ká máa lọ, àbí kẹ tẹ̀lé wa dé ọ́fíìsì wa, because èmi ò ready àti fi salary tèmi san gbèsè anybody o.
Kí ló ṣẹlẹ̀ ń bì náà? Àyà Bísọ́lá, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ariwo yìí ni mò ń gbọ́ ní yàrá látàárọ̀. Ta làwọn people yìí?
Mo jẹ wọ́n ní 4,400 ni.
4,400. Nítorí náà lẹ́jẹ̀ wá ń pariwo látàárọ̀. Tẹ́ ẹ̀ jẹ́ ká sunú ilé.
Sàmì ò ready àti fi salary tèmi san gbèsè anybody ni.
Òrẹ́dì láti fi salary ẹ̀ san gbèsè.
Bẹ́ẹ̀ ni sà o.
Ẹ wo, ta ló máa gbowó náà ẹ̀yin méjèèjì jáde?
Èmi ni màá gbà sà.
Ṣé wọ́n lágbà lè ṣá? Ṣé mi ló mọ́ lójú bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú sà.
Òun ni. 1,500 nìyẹn. Ìyá Bísọ́lá kò gba ṣéjì lọ́rùn.
Ṣé tí màá gbọ́ ₦100 ni?
Ẹ fún mi lójú ọjà rẹ ṣe.
Àṣà àgbọ̀kadà níbí.
Ṣé èmi ò rówó fún
Já lọ, àṣà àgbọ̀kadà níbí.
Ṣe é gbọ́ o.
Ṣé gbà tẹ́mi ò rówó fún yín?
Ṣó ṣe gbọ́ o. Abomi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Abomi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló ń lọ? Ṣó ṣe gbọ́ o. Ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló ń lọ?
Àǹtí ẹ kú jókòó.
Ṣó ṣe gbọ́ o.
Bísọ́lá, mo jáde. Ìyá Bísí bá mi kówó kan bọ̀, kó bá mi gbà sílẹ̀. Then kó wá sọ fún wọn pé mo ní tó bá máa fi dọ̀tún la, màá ti get kìnìún yẹn ready fún mi. Ẹ take care. And that reminds me, rán mi létí ká tó close lálẹ́ pé nǹkan tí fẹ́ fi rán ẹ sí mọ́mì nǹkan.
Ṣó ṣe gbọ́ lè. Sinimá àwòpadà sẹ́yìn ní ẹ wá wo bó ṣe ń lọ. Ṣó ṣe gbọ́ lọ́rọ̀ yìí, òróǹro pẹ̀lẹ́ran ṣó ṣe jẹ mọ́ra wọn ni. Ẹ jẹ́ ká jọ gbé síra wọn, ṣójọ́ra wọn.
Owó rèé, níbo ló ti rí?
Ẹ wo àǹtí.
Tí mo ń ṣe stylist fún ni mo kẹjọ ni mo rò fún gbogbo àwọn tí ẹ yáwó lọ́wọ́ wọn ṣe wá disgrace wọn ní last week, bí bàbá kò ti ṣe yá wa ní owó tán fi dá padà fún wọn. So mo ṣe ń lọ lé báyìí lókàn ṣàní à pé kí n wá o, àyà mi ti ẹ̀já bó ṣe kó ₦4,000 yìí fún mi, ó bá ní kí n kó fún yín. Ah, inú mi ṣe ń dùn, mo ṣe ń bọ̀ wálé nìyẹn tó mo mọ̀ pé ó kú ₦400, but Ọlọ́run tó ṣe 4,000 tó jà jù lọ yìí, mo mọ̀ pé ó máa ṣe ₦400 tó kù. So bóyá ká lọ kó fún bàbá Bọ̀dé ń sìn.
Dúpẹ́ ní kò fún mi lówó. Kò mà ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ah, mi mà ní fi ṣàwátì lágbára Ọlọ́run. Owó ò mà ní wọn. Orí ẹ̀ ò ní burúkú dẹ̀ ẹlẹ́dẹ̀ẹ́ ò ní gbàbọ̀dé. Iṣẹ́ tó wá ṣe yẹn Ọlọ́run ò ní jẹ́ kó padà díṣẹ́. Dúpẹ́ ní kò fún mi lówó. Ah, tílé ọ̀la bá ti mọ́ àyè báyìí lọ́la, fún ara mi ni màá débẹ̀ láti lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bá mi sọ fún pọ́nmọ òun kú lọ́wọ́ ẹ̀ o, wípé mo sọ pé ṣeun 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 gidi pé fún ara mi mò ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá Bọ̀dé ó dàbí pé wọ́n ti jáde. Bọ́ mo mọ̀ pé títí ìrọ̀lẹ́ má lẹ̀ wọ́n máa dé. Wọ́n máa dé. Níwọ̀n dèdè bójú àrọ̀là náà ni màá lọ́kọ̀ fún wọn. Pé èyí tó kù náà ò ju 400 Ọlọ́run àṣẹ. Pẹ̀lẹ́ kú àtàárọ̀. Ó dáa lọ sínú kíchìn, mo ti bẹ̀rẹ̀ sí ráìsì sílẹ̀, mo dé ta sínú pàápàá bára tọkọ mi. Ló máa tóbi lọ́ba. Ló máa tóbi lọ́ba.
Ṣó ṣe é gbọ́ lọ́rọ̀ yìí, òróǹro pẹ̀lẹ́ran ṣó ṣe jẹ́ mọ́ra wọn ni. Ẹ jẹ́ ká jọ gbé síra wọn, ṣójọ́ra wọn.
Kò yé mi. Ẹ wò kí lélẹ̀.
Ṣé rí wọn ní bàbá ṣe ni lóore ọpẹ́ làdú. Tí n bá dẹ̀ dúpẹ́ orí àná, ṣe mọ̀ pé màá tó fi rí mi ìgbà náà ni. Ìgbà tí àwọn tàjẹ́ lówó tí wọ́n wá tó di pọ́n pariwo lé wa lórí tán ní àfẹ́lá kákò ńlé wọn máa ti lè pa wọn máa mọ́mọ́ mi lọ nǹkan nǹkan. Ṣé mọ̀ pé ilẹ̀ jáde tẹ wá fún wọn ní 4,400 tán ní ẹ torí 4,000 lájẹ́ 400 yẹn wọ́n ní òun ní interest orí ẹ̀ tẹ̀dẹ̀ kú fún wọn lọ́jọ́ yẹn. Ìgbà tó lọ́run dẹ̀ máa ṣe tó dalẹ̀ àná bọ́dọ̀ ṣe 4,000 yẹn bá ní ká kọ́kọ́ sáré kó yẹn wá tó bá máa fi dè ní mọ̀lá àmọ́ tọ́lọ́run lè ṣe máa wá fún yín ní 400 orí ẹ̀.
Ìyá Bísọ́lá, èmi ò yá yín lówó. Mo fún yín ní owó ńjọ́ yẹn ni. Òun lẹ wá lọ tùjọ tẹ̀ ń kó ẹgbà lọ.
Ah, irọ́ o, ká má rí ni Paul bí. Ẹ wo dádì ẹgbẹ́ gbà á, ẹ mọ̀ pé torí ìjọ mi ni kí n lè máa rí yín bá.
Ìyá Bísọ́lá, ẹ̀sìn tí mò ń sìn sọ pé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ̀ kí làwa nú ọgbà kan náà fún wọn ò lè máa embarrass yín ta kí wọ́n máa wò. Ẹ wò, mo fún yín ní owó ńjọ́ yẹn ni ẹ gbà.
Ìbọ̀dé mo dání.
Ẹ ìyá mọ́ mi
Ẹgbẹ́ ṣe yóò kẹ́ tí mi bá dúpẹ́ orí ẹ̀ ní báwo mo ṣe fẹ́ rí mi gbà tó bá di jọ́ mi. Nígbà tá a bá délé padà ń bolẹ̀ ti fẹ́ rí mi fún mi. Nígbà tí a bá yìí náà.
Ẹ má wọrí, mo yàn dẹ. Ṣe ti gbọ́?
Dádì Bọ̀dé yé ṣe báyìí.
Ẹ wò, tẹ bá ní nǹkan mi láti fi ṣe, ẹ lọ fi ṣe. Ẹ bọ́lá ń ṣe, Ọlọ́run ló rán mi sí yín. No,
Nígbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́. Àdúró tí ní nígbà ṣòro lọ́rẹ́ ni. Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ṣó ṣe é gbọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ ó ti lọ bí iṣẹ́. N lè sọ bóyá àwọn kan ń bẹ ń lé àmọ́ mo ríra mi ṣá, ọ̀pọ̀lọpọ̀ ó ti lọ bí iṣẹ́. Ẹ̀dú mo rí ọmọ kan sí. Pọ́ọ̀lù. Mo rí ọyún bẹ́ẹ̀ mẹ́lẹ́.
Ara sáwọn ti jáde.
Bọ́bí wá gbọ́n tí.
Ẹ ṣe sà. Kò sí láńlọ́ọ̀dù yín ló rán mi sí yín.
Ṣé ò sí o? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi owó kówó ilé? Kò sówó ń ta o.
Èmi ò mọ̀ o, bóyá wọ́n fẹ́ fi owó kówó lé ni o. Ẹ̀yin náà wà yín ká yín, ẹ wò, ẹ wò, ẹ wò koríko káàkiri, ẹ wò ilẹ̀ káàkiri. Wọ́n fi tó láńlọ́ọ̀dù yìí pé ẹ tọ́jú ilé.
Tó bá jẹ́ tìyí òun wọ́n rí sọ ẹnu wa ò kára wa nù lè tẹ́tẹ́ rí àwọn yíbò ìyá Olùsí tó múlẹ̀ tì mí ó burú bíi ìyá Olùsí kì í fẹ́lẹ̀ gbà.
Wọ́n láago 8 ọjọ́ Sátidé.
Aago 8 Sátidé.
Èmi pẹ̀lú wọn àmọ́ bá yín ṣe mítìn. Aago 8.
Wọ́n jíṣẹ́ fún gbogbo ara lé.
Ẹ ṣe wàá rí sà.
Ọgbọ́n mo ti ká ti kà.
Mo ti gbọ́. Tí dáàdì bá ti dé màá jíṣẹ́ fún wọn.
Ó jíṣẹ́ fún bàbá ẹ o. Gbogbo àwọn tó kù ẹni tí wọn náà bá lè tún rí inú àwọn obìnrin lé ọ̀sọ̀ fún wọn pé mítìn bẹ ní Sátidé, láńlọ́ọ̀dù ní àdọ̀tí púpọ̀.
Ẹ wò, mo ti sáré sọ́tùn, mo ti sáré sósì. Iye tí mo rí tùjọ ni. So ó ṣe máa bá ń gbélé ìdání náà. Nítorí pé tí n bá kó sílé, èmi gan lè nà. Àìṣe bá ń gbà dání. Bí ṣe ń rán ọmọ yẹn nílé, inú mi ò dùn. Ọlọ́run á kúkú wò wọ́n fún ẹ. Kò tí ì pé, kò tí ì pé. But ẹ ṣì kó yẹn dání. Ó ti yẹ. But kí fọ́ọ̀mù yẹn tó close, màá make sure pé owó yìí complete.
Ṣeun, mo dúpẹ́, mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín tán o. Ọlọ́run tó fi yín kẹ́ mi kò ní gbà yín lọ́wọ́ mi o.
Àmín.
Ọlọ́run ò ní bá mi tó lódì fún yín.
Àmín.
Tí n bá ní kí n ṣàdúrà sẹ́wọ̀n máa ṣépè. Mi mọ bó ṣe ń ṣe mí. Ẹ wò, ẹ ṣeun, mo dúpẹ́ o. Àwọn ọmọ tí ń nà ara láàánú.
Ṣó ṣe gbọ́ o.
Àmín.
Ẹ jẹ́ n tètè kólé fún wọn kó sáré lọ sanwó yẹn náà.
N ò ní alábòmọ́rẹ́.
Tó bá ṣe jẹ́ màá wá jábọ̀ fún yín tẹ́ bá dé.
Okay, okay.
Má tọ̀ sójú kankan lé o.
Ah, ó ṣé o, ó ti gbọ́.
N ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́. Àdúró tì ní nígbà ṣòro lọ́rẹ́ ni. Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí.
Àmọ́ Àlàmú ni bàbá Bọ̀dé yìí o, kódà ó ṣe ènìyàn.
Ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí.
Ah, Àlàmú ẹ̀ ṣe ènìyàn. Kí ló dé? Kéèyàn dé wà kó dé dà bẹ́ẹ̀ yẹn tán yányán. Ah, látijọ́ tí Ọlọ́run ti fi kẹ́ mi báyìí, àlálàṣe jíjẹ mímu nínú ilé yìí mọ́. Ìjẹta oníjẹta ló dé láti Kánò. Iṣu 21, àlùbọ́sà, ẹ̀wà, ráìsì, òróró, epo. Ah, tó bá lọ tó bá bọ̀, ṣówó ṣì wà lọ́wọ́ yín o, àfún wa lówó. Tá a bá jẹ gbèsè, òun ló máa san. Tówó lé bá dì, òun ló máa san. Ẹ wá o, ṣé ò ṣe spirit ọkọ mi ló wọnú bàbá Bọ̀dé yìí? Torí òun náà kúkú níyàwó. Kó má jẹ́ pé ẹ̀mí ọkọ mi ló wọnú ẹ̀, torí bí ọkọ mi ṣe máa ń ṣe gangan náà lélẹ̀. My husband is this nice. Ọlọ́run, ẹ kí wá ni mo fẹ́ fi sọ̀rí fún bàbá Bọ̀dé báyìí? Kí ni mo fẹ́ fi san oore fún gbogbo oore tó ń ṣe mí? Because there must be a way that I should pay back. Ó yẹ kémi náà lè rí nǹkan kan múlẹ̀ nígbà tí mi ò lówó. Ah, èèyàn rẹ ni.
Fẹ́nà kò ṣeé ṣe.
Ah, ọkùnrin yẹn ṣe èèyàn. Ọkùnrin ni.
Abomi sẹ́nu fẹ́nà kò ṣeé ṣe.
Yes.
Daddy Bọ̀dé.
Ah.
Ẹ káàárọ̀ sà.
Wọ́n àyà káàárọ̀.
Ẹ̀yẹ sà.
Ìyá Bísọ́lá, a máa rí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Má bàa sí náà ni àwọn aṣọ tí mo ní pé kẹ́ máa bá mi kó jọ ni pé màmá bá yín fọ̀. So mo wá fẹ́ fọ ṣọ́ǹsì kó tó di pé máa jáde nígbà tó àárọ̀ wà ń bẹ̀. Tí mo bá dẹ̀ máa fi padà dé ṣẹ̀mọ̀ á ti gbé. Lílọ̀ ló kàn dẹ̀ máa kù tẹ́yìn máa lọ.
Aṣọ. Gbogbo aṣọ tí ń lò last week, mo ti fọ jẹ́jẹta kọ́ ni mo fọ gbogbo ẹ̀ tí mo wá yàn nẹ̀. Kò sí aṣọ kankan lẹ̀.
Ẹ pọ́n bó ṣàlàyé fún yín Daddy Bọ̀dé náà, mo ní kẹ́ má máa fọṣọ mọ́. Ẹ mọ̀ pé àwọn ará ilé wa máa yín mu sí yẹn ti dàgbà. Nígbà tó lóun dẹ̀ kúkú ṣé èmi wà ń bẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ ẹ̀ help mi lẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Nǹkan kan ṣáà ni màá fi san padà. Kí ló wà nínú pé kí n bá yín fọṣọ? Kò sí big deal ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èmi tẹ, mi ò mọ̀ pé o serious tó yẹn. Òun ló jẹ́ kí n fọ. But gbogbo èyí tí n bá lò week ṣá, tó bá di next week, màá ti kó lẹ̀. Ẹ ṣé gan ni.
Ẹ̀wọ̀, ẹ má fọṣọ fúnra ara yín mọ́. Níwọ̀n bá gbà tí èmi wà ń bí báyìí tí mo dẹ̀ ń rí yín, ẹ jẹ́ kí n máa bá yín fọ̀. Ẹ dẹ̀ sure pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe nínú ilé. Ẹ lè fún mi lówó náà pé kí n bá yín ra nǹkan bọ̀ láti ọjà, kí n bá yín sè. Ìgbà tó ṣe pé bóyá ìyàwó wà nílé yín tó máa nà mí ń gì, kí n bá yín tún gbogbo ẹ̀ ṣe.
Okay, bí nǹkan ọbẹ̀ nǹkan kan kan kan.
Nǹkan kan
For now mo ti sebẹ̀ sílé. Mo wà okay, mo wà okay. Ó wà, ó wà okay.
ẹ ó dá yín lójú. Mo lè bá yín tẹ́ bẹ́ẹ̀dì kó ṣe nǹkan kan, mo lè bá yín tún gbogbo ẹ̀ ṣe.
Ah, ó dà mí lójú. Ẹ máa ṣe kẹ̀. Mo ti tẹ for now, bóyá tó bá di lálẹ́ ẹ lè wá. Because fẹ́ sùn díẹ̀.
Kí wàá bá yín tẹ́ lálẹ́. Kò burú.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ kú.
Ìyẹn náà mo ní kí n béèrè lọ́wọ́ yín.
Okay, ẹ kú ìgbà gbogbo mi o.
Ó dà mí.
Ẹ ṣé gan ni o. Bá mi tẹ́ bẹ́ẹ̀dì. Yàrá ṣe. Oríṣiríṣi ẹ̀dá máa ló wà kẹ́. Oríṣiríṣi ẹ̀dá ló wà o. Oríṣiríṣi obìnrin lọ́lọ́run dá. Ẹ wo irú ọmọbìnrin, ẹ wo bó ṣe ń ṣe. Ẹni lórí ò mà ní fìlà kẹ̀. Ẹ wo bó ṣe ń ṣáájú mi tó ń ṣáájú mi lọ́tùn lósì, ó máa tẹ́ bẹ́ẹ̀, ó máa bá ra nǹkan. Ẹ wo èyí tí mo fẹ́ ní ṣùlọ́kà.
Bàbá Bọ̀dé, ìdí aṣọ yìí náà lẹ ṣì wà. Tó bá yẹ ẹ náà kì í ṣọ̀lẹ ọkùnrin. Aṣọ tẹ lò fọ́sẹ̀ kan péré òun lẹ fọ̀ tí yí o.
Ẹ àwọn aṣọ tèmi èmi tẹ̀ ti fọ́ tán, but àwọn blanket wa àti bedsheet òun ló tẹ̀ ń take time, òun ló ń fún mi problem. Ẹ o mọ̀ pé méjì ni mo ti fẹ́ yọ kan bẹ̀, but kò easy láti fà tán.
Kí ló wà lẹ́nu bedsheet àti blanket tẹ́lẹ̀ fọ̀?
Ìwọ náà mọ̀ pé ó wúwo, ó mọ̀ pé ó wúwo náà. Bí ṣe ti bọ́ mi báyìí, ó kún gbogbo báàfù yìí ni.
Ẹ wò, ẹ ṣàṣe tẹ máa ṣe kí aṣọ mọ̀ pọ́rùn ló ti yọ yìí. Ẹ lè fọ́ kó lè bóorùn o.
Mi ò ní pẹ́ ṣe tán.
Ẹ èmi ní kí wọ́n sọ fún yín pé èmi ti ń lọ, èmi ti ń jáde lọ ń tèmi ni.
Ó ti ń jáde. Ṣé mi ò ní jẹun ni?
Bébí bá pa yín, mo ti bá yín wọ̀ ọmọ ọbẹ̀. Ìmọ̀ bóyá ẹ̀bà lẹ máa jẹ àbí sẹ̀mù. Èyí tẹ bá rí ibẹ̀ kẹrù sí. Ó dàbọ̀.
Ó dáa, ajé àwa o. Bọ̀nsúwé, ó ti rí kọjá ọjọ́ ti pẹ́. Sábàdà, ẹ fọ́lẹ̀kùn ẹ̀ ń bo ló lọ. Sábàdà ó, fọ́lẹ̀kùn ẹ̀ ń bo ló lọ. Sọ pé kí n káṣọ bóde àbí bóyá òun máa bá mi ra nǹkan bọ̀, àbó tẹ ra nǹkan fún mi rí. Ẹ wo eléyìí, ó fẹ́ bá mi tẹ́ bẹ́ẹ̀dì, ó fẹ́ bá mi fọṣọ. Tí n bá ní nǹkan ṣe àbí mo ní nǹkan ṣe tí fẹ́ rán, ó sọ pé kí n pe òun. Okay.
Mi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o. Abomi sẹ́nu fẹ́ ná kò ṣeé ṣe.
Arákùnrin, ẹ súnmọ́ mi. Ká sọ̀rọ̀.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Bí mo ṣe ń kọjá lọ tí mo rí yín, àmọ́ mo rí ìṣípayá kan sí yín. Ẹ níyàwó sílé?
Mi ò níyàwó sílé.
Bẹ́ẹ̀ ló gbọ̀run wí. Ṣùgbọ́n amú mi rí pé arábìnrin kan bẹ ní ọwọ́ yín tẹ́jọ́ ń ṣe wọlé wọ̀de wọlé wọ̀de, bíi pé ẹ fẹ́ mú gbá wọ́n bá yín mu, ẹ fẹ́ má wọ wọ́n bá yín mu. Bàbá, ègbé ni fẹ́ni tí a fi rán tí ò jẹ, ìbùkún ni fẹ́ni tí a fi iṣẹ́ náà rán tó jẹ. Arábìnrin tí à ń sọ yìí, tí ó bá ṣeé ṣe kí ẹ fẹ́ bí ìyàwó, torí ẹ̀yin dàbí iná, arábìnrin náà dàbí afẹ́fẹ́. Ṣé ẹ mọ̀ tí iná bá jó díẹ̀díẹ̀, tí afẹ́fẹ́ bá kọlù ú, yóò gbá sókè ni. Ìbá dáa tí ẹ bá wá ọ̀nà tí ẹ lè súnmọ́ arábìnrin náà bíi pé kí ẹ fẹ́ sílé bí ìyàwó. Bàbá, tí ẹ bẹ̀ sí ń ka ọjọ́ láti ọjọ́ tí ẹ bá ti kọnu sọ́mọbìnrin náà sóṣù 6, bàbá, gbogbo nǹkan tí ẹ rí láyé yín rí bí ìgbéga bí ìgbéga, Ọlọ́run á bẹ̀ sí ń ṣe ọ̀nà yín, á bẹ̀ sí ń là. Àlàáfíà fún yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni o. Ẹ ṣé. Ẹ bọ ẹ bàbá, ìjẹta tí mo wá yẹn, kíní yóò wò wọ́n lára tó yìí rárá, torí mi àti wọn yìí sọ̀rọ̀ ilé tí wọn wà lè sọ̀rọ̀ mọ́ sí tọkọ mi ò understand.
Bẹ́ẹ̀ mi náà ṣe rí láàárọ̀ yìí, ọjọ́ ń lójú o, ọjọ́ ń lójú. Tọ́wá di láàárọ̀ yìí, tọ́wá di pín bí ẹni tilẹ̀kùn, tọ́wá dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́ yìí. Wo Bọ̀dé, ibi tá a jókòó sí yìí kò rọrùn o. Àwọn alábẹ́rẹ́ tí wọ́n wà ń gún lábẹ́rẹ́ mọ́nú ilé yìí kò rọgbọ. Tí ó bá ṣe pé àìsí owó bàbá àjáyà, ọba tí bèmí pẹ̀lú ìyá rẹ̀ ń bí o, ń ti gbé lọ ilé ìwòsàn tí wọ́n ti máa bá ń tọ́jú ẹ̀ lọ́hùn. Bọ̀dé, ṣùgbọ́n àìsí owó bàbá àjáyà kò sówó. Àìsí owó bàbá àjáyà.
Màámi, ẹ ṣe ìwojú mi, Bọ̀dé ló ń bá yín sọ̀rọ̀. Kẹ̀tẹ́ ṣe mọ̀ tẹ́ bá lè sọ nǹkan tó ń ṣe yín gangan gangan àti pé níbo lẹ̀ ń feel pé kò wà alright ní body ìyẹn la máa yìí mọ̀ nǹkan tó yẹ ká ṣe.
Báwo la ṣe máa ṣe téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Kò ṣeé ṣe. Báwo la ṣe máa ṣe téèyàn mẹ́ta máa dúró méjì méjì?
Daddy, ẹ má bínú sá pé mo
Ah, ṣó ṣeé ṣe? Ṣó ṣe gbọ́?
mo lọ sí ọ̀dọ̀ mọ́mì lénìí and condition tí mo bá wọn ó ṣe ní láàánú díẹ̀ sà. So mo wá ní kí wọ́n á bá yín ẹ sà, any amount tẹ́ bá ní kẹ́ ẹ fún mi kí n ṣe tí mo bá lè gbé wọn lọ sí hospital kí n lọ fi rògùn fún wọn. At least ìyẹn á tún fún wọn ní ìmú díẹ̀.
Ọ̀rẹ́, kí èmi fún ẹ ní owó ti tèmi kó lọ fi ro oògùn fún yẹ, àbí kí ló ń sọ? Tí n bá fún ẹ ní owó tó bá mú fún yẹ, tí yẹ bá gbà ó jègùn mọ́yán ni. Tàbí tí n bá fún ẹ ní owó tó fi ro oògùn fún yẹ, ó likely kó jẹ́ oògùn yẹn ló máa pa.
Ẹ daddy, ẹ má ṣe pé.
Tòótọ́ ni mi ò ṣe pé ìyẹ́ ò kì í ṣèyàn, ó kàn dáwọ́ èèyàn bóra ni, aláìdáni. Ìyẹ́ ò sọ fún ẹ nǹkan tóun ṣe tó fi kúrò nínú ilé mi ni. Ó kàn déédéé tìjà bọlẹ̀ ni láìṣẹ̀ láìrò. Ẹ̀bẹ̀ wo ni mi ò bẹ̀ yẹ ẹ? Kò gbà. Ó fà kékọ́rí pé òun lọ sẹ́. Ọmọ ọdún 8 àti díẹ̀ ló wà gbà náà lọ tó gbé ẹ jù ú lẹ̀. Àti ìgbà yẹn ni mo ti ń tó ẹ, tí mò ń tó ẹ tó fi dàgbà di bó ṣe wà yìí. Ṣé bí ilé ọkọ tó wà lọ́hùn ó bímọ ń bẹ̀? Ọkọ ò lè tọ́jú ẹ̀ ni tó tún wá sọ pé kó wá gbowó lọ́wọ́ mi. Má jẹ́ láì fi ẹ o. Nǹkan tó bá jọmọ́ ti ìyẹ́ ẹ, wò mí dáadáa, má bà mí sọmọ́. Ó gbà bó dáhùn. Nǹkan tó bá ti jọmọ́ ti ìyẹ́ ẹ, má wọnú ilé ń bí wá bà mí lọ́kàn jẹ́ mọ́, because ìbànújẹ́ ọkàn nìyẹ́ ẹ jẹ́. Má mú mi rántí nǹkan tí ò dáa o. Mo bẹ̀ ẹ́ ni.
Daddy, ẹ jọ̀ọ́, wọn kò rán mi wá. Ẹ sà, ṣe ní gbogbo oore tó bá wù kẹ́ ẹ ṣe, èmi lẹ ṣe fún. Yẹ mọ̀ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, wọn máa rò pé àwọn ò bímọ àbí wọn ò lẹ́bí ni. Ẹ̀yẹ́ gbàgbé ẹni tó bá wù kán lọ fẹ́. Èmi ni kẹ́yìn ṣoore fún. Mi ṣáà ní lajú mi lẹ̀ kí n kàn máa ṣe wọn. Ẹ sà, màmá mi ò fi bẹ́ẹ̀ lára tẹ́lẹ̀. Ìgbà tí mo débẹ̀ lé ní ó worse gan sà. Wọ́n ti lean, wọ́n lean gan tó ẹgbẹ́ tẹ́yìn gan bá rí wọn. Ẹ mi ò sọ̀ pé mi ò ní jábọ́ lójú yín.
Ṣọ́mọ àlè ni ẹ ni? Ṣé ò létí ni? O ò gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe ni? Ẹ́ ṣé o ò gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe?
Daddy, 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 ẹ jọ̀ọ́.
Mo wá sọ. Mo rò bó gbádùn. What's all this? Tí n bá fi fún ìyá ẹ lówó láti lọ tọ́jú ẹ, kọ́lọ́run mú mi sọ́dọ̀, kọ́lọ́run kí n jẹ́ pé Ọlọ́run. Má gbẹ́jọ́ ìyá ẹ wá bá mi bí ìbọn o.
Daddy, please now.
Ọ̀dẹ̀dẹ̀ tó ń dùn kó má bàa jẹ́ o. Òye làgbà fi ń lò gbà jẹ́ múre. Òye làgbà fi ń lò gbà o. Ọbẹ̀ mi níkùn àgbà náà wé.
Ẹ pé ìyá Bísọ́lá àti bàbá Bọ̀dé, ẹ pé nǹkan kan wà láàárín ara wọn.
Sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Ó ti lé lóṣù 4 tán ti jọ wà. Ìyá Bísọ́lá tó bá ti ń lọ sílé bàbá Bọ̀dé báyìí, èmi náà rọra yá lẹ̀ mọ́, màá rí pé tuntun ń lọ nìyẹn. Màá wá, màá yá rọra yọ́ tẹ̀lé lẹ́yìn gẹ́lẹ́gẹ́lẹ́. Tó bá ti ń débẹ̀ báyìí, bàbá Bọ̀dé náà á rọra sílẹ̀kùn. Ìyá Bísọ́lá yà wọlé, wọ́n wá tilẹ̀kùn gbàgà. Ìyá tún wá lẹ̀ mọ́ báyìí. Oríṣiríṣi ringtone. Báyà ara ya mẹ́wàá ń ṣẹlẹ̀.
Kò lè tà sí akọ́ńtọ́ra wa ni.
Ẹ̀yin tẹ́ ń gbénu ilé ẹ̀ mú nǹkan mọ́ra o.
Báwo la ṣe máa ṣe téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì?
Kí ló sọ pé ó ń kún ẹ lóminú?
Kò ṣeé ṣe. Báwo la ṣe máa ṣe téèyàn mẹ́ta máa dúró.
Ọ̀rọ̀ àwọn ará ilé wa. Ó dàbí pé relationship èmi àti yín ó ti hàn sí wọn. Lọ́bọ̀ kò sí nǹkan tí wọ́n ń sọ, wọ́n ti ń sọ̀sọkúsọ nípa èmi àti yín gan ni. Wọ́n á ní máa yọ wọlé, máa yọ jáde. Ìgbà tó lọ́hùn máa mú wọn mọ̀ pé mò ń fọṣọ lẹ́ǹkùlé. Láwọn bíi mẹ́ta kan ṣe ń tẹnu bọ̀lẹ̀ nìyẹn wípé àgàgà pé tó bá ti dúró di bí aago 1 òru, wípé àwọn máa gbọ́ gbétí sí ojú window, wípé gbogbo ringing tone wa yẹn, báwọn mọ̀ pé bá ṣe dàgbà tó àwa ṣì ń lóró ringing tone yẹn. Wọ́n ṣáà ní kán tiẹ̀ lóhùn máa ń yọjú, ó kò sí nǹkan tí wọ́n tiẹ̀ sọ. Wọ́n ní pé ìranù là ń bá káàkiri. Wọ́n kàn sọ̀rọ̀ kọ́rọ̀ ni. Mo máa wò pé a máa wá bá ṣe máa dọ́gbọ́n sí i because ó máa máa tì mí lójú sí tí bá fẹ́ wá wọ bíbá yìí sìn, ó di ọ̀rọ̀ pé kí n máa wẹ̀yìn pé bóyá wọ́n ń ṣọ́ mi bí wọ́n bá ṣọ́ mi.
Ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n gbọ́ ti tèmi?
Wọ́n ṣe ní gbọ́ ringing tone yín, ṣé bá jọ ń dùn ni.
Ga o.
Ó rí i pé ike wọn pọ̀ nílé.
Bí wọ́n ti pọ̀.
Alábòsí ni gbogbo wọn. Kí ló wá ń lẹ etí mọ́ ògiri fún láì ṣọmọdé?
Àìníṣẹ́ ló ń dà wọ́n láàmú.
Kò yé mi o, kò yé mi o. Ṣé nǹkan tá à ń ṣe, ṣé wọ́n ń ṣe, ṣé àwa nìkan la kọ́ máa ṣe ni? Anyway, lọ fọkàn ẹ balẹ̀. Ó ti yé ẹ, lọ fọkàn ẹ balẹ̀. Mo ti gbalé síbi kan. Wọ́n ti ń kùn. Yes, in another 2 weeks máa move lọ síbẹ̀.
Kí ló dé tẹ̀ wá sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mo fẹ́ fi surprise ẹ ni. Mo fẹ́ fi surprise ẹ ni. So tí bá ti move lọ síbẹ̀, wàá dẹ̀ máa wà máa bá mi bẹ̀. Ojú ọlọ́mọ tó nìyẹn. Àbá sáré sí pálọ̀ ká sáré wọnú yàrá. Yẹ ò tẹ̀ ní wọṣọ tá a bá ti kó débẹ̀. Bọ́lá ṣe dẹ́ ló máa máa rìn kiri inú ilé. Ayé máa gbà wá gan.
Ẹ wo bàbá Bọ̀dé, oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́yìn tí ẹ máa fi ń dápara. Èyí tó wà nílẹ̀ yìí ó lágbára gan-an.
Rònà, kí ló dé tó máa ń pè ní bàbá Bọ̀dé? Ó ń jẹ́ kí n máa fi ìbẹ́ ní pé mo ti dàgbà. Lámọ́ mi, lámọ́ mi náà. Ah ah, Ọláyíwọlá Àdìsá tèmi. Ọmọ oní ìyá ò mi bí. Àpèjá nìyẹn. Orí mi á máa tínrín, á máa tínrín. Ó mọ̀ pé tá a bá wà lórí pápá ìṣeré, tí wọ́n máa, tó bá ti ń fún mi náà wọ́n, ish, ish. Wàá máa sọ pé daddy, daddy Bọ̀dé. Ó máa ń pa gbogbo agbro tó wà lára mi ni.
Ẹ wo, èmi ò lè máa pè yín lórúkọ, màmá pè yín lọ́la yín Ọláìwọlá Àdìsá. Irọ́ o, èmi ò lè pè yín tó pè yín lórúkọ.
Ah, ó máa pè ó. Ó ń pa agbro mi.
Ọláìwọlá Àdìsá.
Ọláyíwọlá Àdìsá. Ọláyíwọlá Àdìsá.
Ọláìwọlá fi mí lẹ̀ o.
Ọ̀yá, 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 ọ̀yá. Ẹ ò rí pé yẹn dùn.
Ẹ ò lọ́tọ̀ ni Ọláìwọlá.
Ẹ ò rí pé yẹn dùn. Ọ̀yá dìde, gbéra sọ.
Lọ́sàn-án gangan.
Ah, kí ló fi ń ṣèyàn? Máa wò yá yìí. Gbéra sọ wá lọ mẹ́yìn wá nú ilé jàre.
Ṣó ṣe é gbọ́ o? Ṣó ṣe gbọ́ o? Ah, ah, kò ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o? Kábòmí sẹ́nu. Bó ṣe ń lọ. Ṣó ṣe é gbọ́ lọ́rọ̀ yìí? Òróǹro pẹ̀lẹ́ran ṣó ṣe jẹ mọ́ra wọn ni. Ẹ jẹ́ ká jọ gbé síra wọn, ṣójọ́ra wọn. Ṣó ṣe é gbọ́?
Mi fẹ́ kó bínú pé ó ṣe àárọ̀. Níbo ni mọ́mì sùn lálẹ́ àná?
Bí tí mọ́mí sùn. Ìrọ̀lẹ́ àná náà sọ fún mi pé àwọn ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ àwọn pó rẹ̀ pé so wípé ó possible kò jẹ́ pé bẹ́ẹ̀ làwọn máa sùn. Ìgbà tí wọ́n dẹ̀ ti wálé, mi ti believe pé bẹ́ẹ̀ náà sùn. But why are you asking me?
Could you believe wípé ọ̀dọ̀ wa ni mọ́mì ẹ̀ sùn mọ́jú? Nínú bedroom pẹ̀lú dádì.
Bọ́dí. Aláwàdà ni ẹ ṣá. It sounds funny. Mo sì bí ṣe máa sùn ọ̀dọ̀ yín. Ó yá, múlẹ̀.
Kí nìyẹn?
Irọ́ tó pa ni. Ó funny ṣá. Báwo ló ṣe sound lẹ mọ́ sí tèmi sùn ọ̀dọ̀ yín? For what now? Ọ̀dọ̀ ara wọn ló sùn wọ́n, let's forget about that. Ṣé òfin full legs mi ni?
Bísí, at this age and stage of my life, o rò pé máa rí left máa ní right ni. Wo bí inú yàrá dádì ni mọ́mì ẹ̀ sùn. Nígbà tán jí làárọ̀ yìí, àwọn fúnra wọn tó kí mi tán níbọ̀dé báwo ni káàárọ̀. Ẹ lo bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí nísinsìnyí, wọn ò sí lé mọ́, dádì ti gbé wọn jáde.
Bọ̀dé, ó jẹ́ ní tí mo like gan ni. If not, kò yẹ kí n dúró báyìí máa báyìí sọ̀rọ̀. Mọ́mí Bísọ́lá, ẹ wọ́n sun ọ̀dọ̀ bàbá Bọ̀dé. As in, you don't get, mọ́ sí mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń bí báyìí. Ó yìn sọ̀tún wọn ni now.
Wo bí ok, ní sùúrù jẹ́ kí ó yá.
What are you trying to? No, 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 let me talk. What are you trying to say?
Èmi lèmi rí nǹkan, ìwọ ni kò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Mo sọ fún ẹ pọ́dọ̀ wa ni wọ́n sùn, dádì dẹ̀ ti gbé wọn jáde. Wo bí sórí tó bá yẹ pé nǹkan tí mò ń rò òun ló ṣẹlẹ̀. I mean, it's uncalled for. Èmi àti òbí mi àti ẹ̀ ṣe jọ wà náà. Kí dádì àti mọ́mí náà tún jọ máa etí wo ló ń báyọ̀ gbọ́rú ẹ̀.
But you know, o kàn ń sọ̀rọ̀ ni, as in, it sounds stupid, as in, I don't know. Mọ́mí Bísọ́lá, wọ́n sun ọ̀dọ̀ bàbá Bọ̀dé.
Yes.
You don't get? No, don't say that again. Check out some me, because I can't believe such now.
Okay, oh believe. Mo ti gbọ́ ẹ fine, oh like ẹ àbí oh dẹ̀ believe. Good. Wo bí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yìí máa tún ṣẹlẹ̀. Yes, tó bá ti wá ṣẹlẹ̀, èmi á wá kì ẹ́, wàá wá. Ó máa wá, wàá fojú ara ẹ̀, wàá fi rí i. Ṣèbí rọ́ọ̀lì mi ń pa. Àbí ẹ ó máa rí i.
No, it's becoming too much. I don't like it. Me like it. Me like it.
No, no, no. Tá a bá ń ṣeré, ká mú ọ̀pá ṣeré. I don't like
Ok, ó yá, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́.
Bó ṣe ń lọ.
insult ni ẹ̀ náà.
Ẹ mo ti gbọ́.
Mọ̀mísí mi là ń
Ṣó ṣe
Mo ti gbọ́ ẹ.
sọ̀rọ̀ nípa.
gbọ́ lọ́rọ̀ yìí, òróǹro pẹ̀lẹ́ran ṣó ṣe jẹ́ mọ́ra wọn ni.
Ẹ má bínú fọ́rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí. Bí mo bá ṣàṣe present ẹ ṣáà bá mi understand ẹ pé ní àná ẹ sọ fún mi pé ẹ̀ ń jáde, ẹ̀ ń lọ sọ́dọ̀ rẹ̀ yín, bó dẹ̀ possible kẹ́ má wálé, pé kẹ́ ẹ sùn bẹ̀.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ mo sọ bẹ́ẹ̀.
Ṣé ibẹ̀ dẹ̀ lẹ wá sùn?
Kí n tiẹ̀? Ṣé wọ́n máa ń béèrè lọ́wọ́ Adélébọ̀ bí tó ti gbóyún wà ní? Kí ni titi ẹ láti máa béèrè lọ́wọ́ tèmi wípé ibì kan ni mo fẹ́ sùn, ibì kan ni mi ò sùn? Ibi tó bá wù mí lèmi lè sùn, àgbàlagbà ara mi ni mí. Ìwọ ni wo ò gbúdọ̀ dágbére ṣòkòtò kó lọ sí ṣòkòtò. Bẹ́ẹ̀ ni o ò gbúdọ̀ gbá ṣòkòtò, o ò gbúdọ̀ gbá bèdè Kwara nítorí pọ́mọ nìwọ jẹ́ bọ́ tíbi tó bá wù mí lèmi lè sùn.
Ṣé torí ẹ̀ ló wá jẹ́ kẹ́ ẹ lọ sùn sọ́dọ̀ bàbá Bọ̀dé tí wọ́n ń gbé bíbá tẹ́lẹ̀ tán ní new apartment wọn?
Ṣé bàbá ẹ ló kúrò nínú àwọn ọ̀run tó wá bá wọ àlàyé tó ní kó máa bá òun jowú ni? Àbí wọ́n ló kàn déédéé wò ó sà wípé ó kàn wùn ẹ́ pé kó jowú èmi ìyá ẹ̀? Sórí ẹ pé ṣaṣọ mọ nǹkan tó ń sọ wípé mi ò lè lọ sọ́dọ̀ èèyàn kan, mi ò lè lọ sọ́dọ̀ èèyàn kan. Kí ni títí ẹ, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Jẹ́ kó rí ẹ pé o, ìwọ ló máa sọ bí ṣe máa rìnrìn ayé mi.
Àmọ́ mi ẹ lè sùn síbi tó bá wù yín. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ bẹ́ẹ̀ mi àti Bọ̀dé ṣe ń ṣe wọléwọ̀de, pé ẹ fura pé ìkankan go on láàrin wa? Mummy, mo ń date Bọ̀dé náà. Kó ń ṣọmọ ìyá mi, ó yẹ kẹ́yìn náà fura, àgbàlagbà ní yín. Fine, mi ò sọ fún yín, but at least ó yẹ kẹ́ ẹ fura bá ṣe ń ṣe wọléwọ̀de. Mo ń date Bọ̀dé, so báwo lẹ̀yin ṣe máa máa date bàbá ẹ̀? Yeah. Yes.
Wọn ò bí pọ̀ nípò gba bàbá láwọn àwọn bí bàbá ẹ̀ wọn bí wọn rí. Òun dé títa ni. Ṣé ò jẹ́ pé ó ya wèrè? Àjọ ṣé ó dá nǹkan kọjá ní àti àwọn àtìgbà tó ti bẹ̀rẹ̀ rí oṣù, ṣé ó ti ń dá nǹkan kọjá kiri ni? Bọ̀dé tó jẹ́ pé mo pè ẹ́ jókòó wípé kí wọ́n fẹ́, tí mo ní pé mi ò fẹ́ kí màá yẹn kọ̀ ṣoore dànù o, bó jẹ́ pé wọ òkò tiẹ̀ wá ń bẹ̀ kí bàbá yẹn máa wò pé òkè orí padà sílé òun, tí mo ní pé kò fẹ́ tí mo ń bẹ̀ bíbà tó fà á kẹ́kọ̀ọ́ tó ní láyéláyé sáàbàdà tó tàka òṣì dànù tó rọ́lọ́run má jẹ́ kó rágbákò. Ìgbà wo ló wá pàdé àgbákò tó wá fi ń fẹ́ Bọ̀dé? Wọn ò ní bí ẹrẹ, wọn ò ní bí pọ̀rípọ̀, wọn ò bí ẹ dáa kó fẹ́ Bọ̀dé. Bẹ́ẹ̀ bó ṣe ti tàka òṣì dànù ẹ, ò ní padà sídìí òṣì mọ́.
Ah, mummy, that was then. Mi ní feelings fún nígbà yẹn ni mo dẹ̀ ti ní feelings fún sìn. So ẹ lè date bàbá Bọ̀dé. Èmi ni mò ń date Bọ̀dé. Èmi ni mo ní ìdẹ, ẹ̀yin ò ní ìdẹ. Àgbàlagbà ni yín. Ah.
Ẹ ó dàbí kò fẹ́ tẹ́, ó dàbí pé ibi tó ti wáyé ò fẹ́ padà síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mi ní sọ pé mi ni mo bí ẹ lórí ọ̀rọ̀ bàbá Bọ̀dé, mi ní sọ pé mi ni mo bí ẹ. Àgbákò tó lóòní rí mọ́ yẹn, ó better kó má rí ilé ayé ẹ tó máa fi kú. Tó bá try àgbákò yẹn, àgbákò à nfà mi ní sọ pé mi mo bí ẹ o, máa treat ẹ dànù bí ará àta ni. Bẹ́ẹ̀ ni bí ìgbà tí mo mọ́ jalè tẹ́yàn kọ́ bọ́ọ̀dì ẹ ni bí mo ṣe máa treat ẹ nìyẹn. Mi ò ní ṣe bí ìgbà tó yẹ pé mi mo bí ẹ rárá. Ó dà ìkórè ẹ ò pé ìwọ ń fẹ́ Bọ̀dé nígbà tẹ́mi ti wà lọ́dọ̀ bàbá Bọ̀dé, orí ẹ dàrú dànù. Kí ló dé, kí ló ń ṣe nígbà tí mo sọ fún ẹ pé kó lọ ṣe? Ọmọ àlè aláìmoore ni.
Ẹ̀yin date bàbá Bọ̀dé. Mummy, ṣé ọmọ lẹ fẹ́ bí ilé ọmọ ni? Ṣé adúrú mi yìí lẹ fẹ́ bímọ lé ni? Mummy, ẹ lọ fi bàbá Bọ̀dé sílẹ̀ o, because èmi ni mo need relationship, èmi ni màá fẹ́ Bọ̀dé. So kẹ́yìn fi bàbá Bọ̀dé sílẹ̀.
Ó dà ìpa ìsìn ṣàkóso àwọn ẹbí bàbá ó dà ìpa ìsìn ṣe gbogbo wọn papọ̀. Orí ẹ̀ ò dá, èmi ò ní ìdí ọkọ. Bẹ́ẹ̀ náà ni mo dàgbà tó, mi ò ní ìdí ọkọ. Ó tì. Kùtà ló sọ àwọn tó jù mí lọ gan, wọ́n sì ń bá wọn gírísì ẹ̀. Kí ló dé tán ní gírísì mi? Gbogbo tó wà nílẹ̀ yìí ṣé wọn ò ní jẹ́? Àbọ̀ mọ̀ pé oúnjẹ ìlú kan lélẹ̀ kò ń ṣe oúnjẹ èèyàn kan. Kókó wà ń bẹ̀ kí n dípẹ̀ta. Orí bàbá ẹ̀ ò dáa. Ìjọ tí bàbá ẹ̀ ti fi sílẹ̀ náà kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni kò ṣe wà. Kí má rẹni tó ń bá mi ṣaṣojú ibẹ̀. Orí ò pé ẹ ti rẹni tó máa tí tó máa ṣá tó máa di játijàti. Wọ́n ó wà nílẹ̀ o, má lọ wò pé torí pé mo bí ẹ, ó wà nílẹ̀ gidi.
Ohun tí n bá fẹ́ ṣe gbangba ní ká ṣe.
Wọ́n á gírísì ẹ̀ tí wọ́n á tọ́jú mi. Orí ò pé.
Àyà ṣe ń kọ̀rọ̀ ò lè padà dẹ̀bi.
Wọ́n máa ń ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Mo ṣáà tí mo bá ṣe stylist yẹn, ṣe la ní customer kan.
Ṣó ṣe gbọ́.
Mo bá ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe irun fún un, bó ṣe tébù ọ̀rọ̀ yẹn náà ni. Wà ní òun fẹ́ bọ̀bọ́ kan nínú compound àwọn o. Ṣe ni màmá òun náà bẹ̀rẹ̀ sí ní lọ fẹ́ bàbá bọ̀bọ́ yẹn. Àwọn dẹ̀ jọ ń gbé same compound. Wọ́n ń béèrè lọ́wọ́ mi kí ni kò ṣe. Mi ò mọ̀. But ọ̀rọ̀ yẹn kàn tún wá wá sí mi mind ni. Kí ni ìwọ ti wá feel nù as in, kí ló feel sọ̀rọ̀ yẹn?
Ní sùúrù, òun àti ìyẹ́ ọjọ́ ń fẹ́ ọkọ nínú ilé kan náà nìyẹn. Ẹ ìyá ti bá tiẹ̀ débì kan ni. Ká mọ́ rè ni Paul wí. Ọlọ́mọdé àríná kànga. Ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́yìn kí ìyá yẹn kó ra fẹ́ tóun fẹ́ sílẹ̀, kọ́ ọmọ ẹ̀dẹ́ ra máa fẹ́ tóun fẹ́, tó ọmọ yẹn ṣẹ̀bẹ̀rẹ̀ láìfo ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn ṣì kéré.
Ó sì kéré.
Òun ló ní ìdọ́kọ. Ẹ but ká wá níbi irú ìyá yẹn kò wá fi bàbá yẹn lẹ́ nǹkan.
Sílẹ̀ kò ní fi kíni sílẹ̀.
Wọ́n jọ máa fi wèrè po wèrè ni. Orú ìyá ẹ̀ náà ló tọ́. Ẹni tó ń fẹ́ ó máa nífẹ̀ẹ́ gan. Ṣó ń get? Kò easy náà láti filẹ̀ bẹ́ẹ̀ yẹn. But tọ́mọ yẹn bá yẹ epo wèrè, ìyá yẹn ò ní jáwọ́ o. Wọ́n bá yẹ epo wèrè gidi.
Ẹ but ká tẹ̀ wá níwọ̀ ló wá ṣẹlẹ̀ sí nǹkan.
Mi gbọ́. Ojú àṣà ìrìbì táwọn òdì rọrùn. Ọlọ́mọdé yín náà kànga. Ẹ màámi, wọ́n jẹ́ dánú ẹ̀ wò. Àwọn gọ́mọ ọmọ tọ́bí pátá wẹ̀rẹ̀ ní ìwọ gọ́mọ ìwọ tó jọ́rẹ̀ mi gan ó mọ̀ mi. Níbo mi ilé báyọ̀ pín nǹkan débi pé mi àti wọn á jọ lọ máa ṣe nǹkan náà nínú ilé kan náà. Àwọn Ọlọ́run máa jẹ màámi kò dé dánrú ẹ̀ wò. Nígbà bá ní màámi ò ẹjọ́ torí Ọlọ́run, ibi tí mo bá ti ń jẹ nǹkan o, ẹ má lọ bẹ̀ lọ jẹ títí yín o, tó bá gbọ́. Àjọ wo wájọ máa ṣe wèrè fúnra kiri ilé ni àwọn kò ní fẹ́ dánrú ẹ̀ wò tó ní wọn ní fẹ́ kí n yẹ̀yẹ́ àwọn. Ah, láyé màámi ò jẹ́ dánrú ẹ̀ wò. Ẹ́ níbo tó ti bá ti ẹgbẹ́ àwọn bí mi tí mo fi tó yìí wọ́n á ṣe kí ni? Túdánù. Nígbà o.
Ara tí ẹ ò gbà rárá.
Ẹ jọ̀ọ́ wá dúró ná. Nígbà tó ti wá sọ gbàdúrà ọ̀rọ̀ yẹn, advice wo ni wọ́n wá fún wọn?
Èmi kàn sọ fún un pé ní kálukú àbí tiẹ̀ lára ni, so you know, kó ṣáà take it easy.
Kálukú àbí tiẹ̀ lára kán take it easy, kó kọ́wọ́ rọ̀ kí yẹ ẹ̀jẹ̀ máa yé. Ah, wo ṣó fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀, good adviser, chief adviser, ọ̀rọ̀ burúkú ló sọ fún. Bẹ́ẹ̀ ni wàá ní kó lọ bá ìyá yẹn kọjọ́ kó wéré. Ọmọ kí ìyá náà nífẹ̀ẹ́ kan ti jù. Ìyá yẹn máa drop bàbá fún òun ni pé ok, bóyá máa fọ́mọ lọ.
Wèrè lèèyàn máa fi ń wo wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ sẹ́yìn ó wọn ò fẹ́ gbà. Wọ́n ti gbàgbé pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tìgì ọ̀hún máa ré sí.
Mo ti gbọ́ gbogbo àlàyé yìí náà. Mo ti gbọ́, mo ti gbọ́.
Bóre hàn sí onígbẹ́rẹ́ pàkọ́ ó ṣe ní o gbọ́.
Mo ti gbọ́. Kí ló ń ṣe tí ò ní lè wá sí Abuja? Ó kàn yín lára tán, ẹ má worry, ó kàn yín lára tán. Ah, ó máa wá, ó máa wá ọ̀rẹ́ mi. There is no problem. There is, òun kò ń ṣe ọmọdé now. Ah, oh, it's okay, okay. Mo gbọ́, mo ti gbọ́ sẹ́, màá fún lówó dání. No problem. Bọ̀dé, get yourself prepared.
Yes, sir.
Ó máa lọ sí Abuja. Ọ̀rẹ́ mi tí mo sọ pé ó ń bẹ process American visa, ó sọ pé o ní láti wá lóhùn l'Abuja.
Oh.
That American visa tí mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ sir.
Ó ní náà document kan tí o ní láti sign. Àtàwọn nǹkan kan tó need láti ṣe. So first thing tomorrow morning, you are going to Abuja. So get yourself prepared.
Okay, sir.
Yeah.
Thank you, sir.
Okay.
Ah, Abuja wà pa ọpẹ́ ní fọlọ́run.
Olúwa ṣe.
Gbogbo nǹkan tó ní kí n ṣe náà ni mo ti ṣe. From the look of it, mo sọ pé kò yẹ kó pẹ́ mọ́.
Ah, orí mi ẹlẹ́dàá mi kò ní jẹ́ pẹ́.
So náà máa fi jẹ́ pẹ́. Àmín mummy.
Àmọ́ àbẹ́sẹ̀ ayọ̀ ń bẹ̀rẹ̀ agbára Ọlọ́run.
Mummy, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí, ó máa wùn mí kẹ́ wá sílé wa. Mo fẹ́ kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ daddy mi. Ṣé rí, mummy, mi ò sọ pé wọ́n complain o. Wọn ò complain, wọn ò dẹ̀ sọ fún mi pé ó ti sú àwọn. But nǹkan tí mo try sọ fún yín ni wípé, ṣé mọ̀, tí èèyàn bá ń ṣe, tí òbí bá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, bí bàbá mi ṣe ń ṣe lórí mi, tí àárín yín dẹ̀ ṣe rí bó ṣe rí yìí náà, mo wò pé ó yẹ kẹ́ lè wá, kẹ́ kàn wá dúpẹ́ lọ́wọ́ pé à, ẹni gbogbo nǹkan tó ń ṣe fọ́mọ yín o, kò ń ṣe pé ó ń fìyà kan jẹ mí o. At least ìyẹn á tún motivate wọn. Ẹ understand, láti ṣe àwọn nǹkan kan míì tó bá tún fẹ́ ṣe fún mi.
Ọlábọ̀dé, gbogbo nǹkan kí nǹkan tí bàbá ẹ lè ṣe, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe lórí ẹ̀. Èmi kíní mi ní kankan máa mú lé bàbá ẹ̀ láti wá ṣe kíni? Kíni fẹ́ wá ṣe ń bẹ̀? Kí ni mo gbàgbé síbẹ̀ tí fẹ́ lọ mú?
Mummy, ẹ gbàgbé nǹkan o. Èmi dẹ̀ lẹ gbàgbé sílé wọn. Nǹkan tẹ̀lé máa, reason tẹ̀ ṣe máa wù nìyẹn. Mummy, tẹ́ bá fẹ́ tìtorí daddy mi wá sílé wa, ẹ ti torí tèmi wá síbẹ̀. It doesn't cost you anything.
Ọlábọ̀dé, kò yí ẹ, mi ò gbàgbé ẹ síbẹ̀. Tó bá yẹ pé ilé bàbá mi mo fi ẹ sí ni mo gbàgbé nǹkan, ilé bàbá ẹ ló ṣì wà, mi ò gbàgbé ẹ.
Mummy, kí ni reason gan tó yẹ pé tí n bá sọ̀rọ̀ yín létí daddy, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà máa ń ṣe. Tí n bá sọ̀rọ̀ yín náà létí wọn, ìkan kan náà lẹ́jọ́ máa ń ṣe, mummy. Ok, ká ṣe wá assume pé bí mo wá travel out, mo fẹ́ lọ náà, mo wá lọ, mo wá dé, mo wá tọ́ ọmọkùnrin tó yẹ kó marry. Ṣé does that mean pé ẹ̀ ní wá sí wedding ẹ̀ ní jọjọ́ kò?
Ọlábọ̀dé, àjọ máa jókòó. Sórí àǹtí mi kan, òun àtọkọ ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti bàbá ẹ̀ ló ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Níjọ́ wedding ọmọ wọn, hall tó nókè tó nísàlẹ̀ òun ni wọ́n gbà.
Ọkọ àǹtí mi wà lókè, àǹtí mi wà nísàlẹ̀, wọ́n ṣègbéyàwó. Ìwọ ni kò mọ bó ṣe máa lọ wá hall tó ní òkè tó nísàlẹ̀, bóyá àbẹ́ ló máa wà lókè ni o, bóyá èmi ni o, káwa méjèèjì kájọ pín síra wa bẹ́ẹ̀.
Ní wedding kan náà.
Bẹ́ẹ̀ ni.
So ọkọ àti àwa á máa lọ látòkè, á máa wálẹ̀ wá báyà, á máa lọ sókè lọ bá bàbá.
Kí ló kọ́kọ́ láti wá bá mi?
Màámi, màámi, ẹ wo, èmi ò irú ìgbésí ayé báyìí kọ́ lèmi ń gbàdúrà. Mọ́mí, if you
Ẹ́ẹ̀, Ọlábọ̀dé, ó tó ẹ. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kọ́ kan rárá, ó kọjá òye ẹ̀, má dà sí i. Tọ́lọ́mbà náà láti máa yanjú ẹ̀, Fèmi àti ẹ̀ sílẹ̀, má dà sí i. Kí ló dé? O ti ń bá nǹkan ayọ̀bọ̀ látẹ̀ni, kí ni gbogbo eléyìí tó fẹ́ fi dàrú? Má dà sọ́rọ̀ èmi àti bàbá ẹ̀.
Gbangba ṣáńtà o, ìjà yóò ṣọlẹ̀ tán lẹ́ṣà.
Pẹ̀lẹ́ Bísọ́lá,
Kò yé ní ẹ fòye gbé. Òun ayé ti fẹ́ rúbọ ní lójú.
ṣé kò sí problem?
Torí ọ̀rọ̀ mummy yẹn náà ni mo ṣe wá sir. Actually, ní ilé tá ń gbé, ó ní èmi àti bọ̀bọ́ kan láti bí 3 months nísìn tí a ti ń date ara wa. So ṣàdédé ni mummy kàn dédé pè mí jókòó lọ́jọ́ kan wípé kí n jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, kí n má fẹ́ bọ̀bọ́ yẹn mọ́ o. Bàbá bọ̀bọ́ tèmi ń fẹ́ yìí làwọn fẹ́ fẹ́ o, ìfẹ́ àti kékeré àwọn táwọn ò pàdé nígbà yẹn làwọn ṣẹ̀ wá pàdé ẹ̀ sìn. So kémi jáwọ́ lọ́wọ́ lọ́rọ̀ ọmọ bọ̀bọ́ yẹn. And daddy, the funniest part ni pé lórí ọ̀rọ̀ yìí, èmi àti mummy a kì í sọ̀rọ̀ mọ́. Ṣé náà máa ń bá mi ṣe bí orogún nínú ilé. Same compound ni gbogbo wa jọ ń gbé. Bọ̀bọ́ tí mò ń fẹ́, bàbá ẹ̀, àtèmi àti mummy, nǹkan ìtìjú ni àwọn èèyàn tún ti ń mọ̀. Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Same compound ní ìwọ àti mọ́mì àti ọmọkùnrin tó ń tẹ̀lé àti dáàdì ẹ̀ náà, same compound ẹjọ́ ń gbé. Ok. Ṣé ó possible ṣá? Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé lẹ́yìn ìgbà tí ìwọ introduce boyfriend ẹ sí mọ́mì ẹ ni mọ́mì ẹ ṣe discover ni náà wá ń sọ fún ẹ wípé ẹ má fẹ́ o, ẹ òun fẹ́ dáàdì ẹ o? Ṣé lẹ́yìn ìgbà yẹn ni àbí mọ́mì ẹ ló kọ́ ń fẹ́ dáàdì ẹ kó tó di pé ìwà àtọmọ ń fẹ́ra? Àbí question wo tiẹ̀ lèmi gan béèrè? Silly question ni, yes. Ìdá mọ́mì ẹ ló kọ́ ń fẹ́ bàbá ni o, àbí wọ́n ló kọ́ ń fọ́mọ nígbà tí mọ́mì ẹ ti wá discover pé ọmọ wọn àti ọmọ ẹni yẹn ń jáde? Ìrókò tí wó sílé agbẹ́dọ́, of course. Bísọ́lá, ọ̀rọ̀ tó sọ yìí jẹ́ kí n mo kàn gbọ́ pé ó sọ̀rọ̀ ni, mi ò gbà pé màmá ẹ lè ṣe bẹ́ẹ̀.
Daddy, mi ò parọ́ fún yín. Òótọ́ ni mo sọ.
Pàlàpàlà àwọn èèyàn bíi méjì kan ti mọ̀ kó tó wá di pé gbogbo ayé máa mọ̀.
Wọ́n ti mọ̀ sir.
Èmi máa rí mọ́mì láìpẹ́ láì jìnnà, between now and the next 2 days, máa make sure pé mo rí dúpẹ́ màmá ẹ̀, máa rí. But wọ́n ní tí mo fẹ́ fún wọn ni, nítorí ó jẹ́ kó yé mi pé ìwọ àti mọ́mì ẹ ti yanra yín lódì lórí ọ̀rọ̀ yìí. Má ti jẹ́ kí yẹn wáyé. Kí ló ń ṣe mí gan pàápàá? Kí ni ìtumọ̀ má ti jẹ́ ó wáyé? Má jẹ́ kó wáyé. Irú yẹn ò tiẹ̀ gbọ́dọ̀ wáyé. Make sure pé o lọ ṣe àtúnṣe lórí yẹn. Má jẹ́ ń gbọ́ o, ọ̀rọ̀ rírùn ní pé wà àti màmá tó bí ẹ lọ́mọ tó dẹ̀jẹ̀ sí ẹ lójú ẹ̀ ń yòdì lórí kíni, kò gbọ́dọ̀ wáyé o. Má jẹ́ ó wáyé ni o, kì í ṣe má ti jẹ́ ó wáyé. Ó ti gbọ́? Kò dẹ̀ fi case yẹn lẹ̀ fún mi, máa handle ẹ̀. Mo dẹ̀ promise ẹ pé àtúnṣe á wáyé. Àbúrò ẹ̀ ń kọ́? Kò bá mi kì í ṣe ti gbọ́? Mo gbọ́dọ̀ gbọ́ pé òkè mọ́mì, èmi náà dẹ̀ mọ̀ bí n ṣe máa pé mọ́mì. Ok.
Kò yé ní ẹ fòye gbé. Òun ayé ti fẹ́ rúbọ ní lójú. Ọmọ sẹ́yìn ó wọn ò fẹ́ gbà.
Ẹ̀gbọ́n mi, ṣé bí mo ṣe ń sọ látàná náà wípé olóore mi lọ́lọ́run lọ́lọ́run lọ́lọ́run.
Mo dé gbé gbogbo ẹnu burúkú ẹ sọ̀hún. Ò ń sọ̀rọ̀ ẹnu dẹ̀ rún. Ó tiẹ̀ lójútì, ó níròrí rárá. Kí ni à ń wí, kí ló ń sọ? À ń wíru, òun wíru. Bá ṣe ń yí ẹ lébè ló ń fọ́ wa lẹ́pọ̀rọ̀. Kí ló ń ṣe ẹ náà? Ọmú ìyàwó òde kan o. Àbí kì í ṣe ẹni tó ń bí lémi ni mò ń bá sọ̀rọ̀ yìí ni? Ǹjẹ́ òun ló di báyìí? Ó Dẹ̀ ń finú gbọ̀nrìn, òun fi rí gbọ̀nrìn, òun fi rí gbọ̀nrìn bí àgámálì sàdì. Kí ló ń dààmú ẹ? Àní ohun tí ò da ò da, àìda ò lórúkọ méjì, ṣó ṣe é gbọ́ ni. Ìyá ń fẹ́ bàbá, ọmọ ń fẹ́ ọmọ. Níbo náà ti ń ṣerú ẹ̀ lẹ́ Yorùbá? Nígbà tí ọmọ ẹ ti lè máa fẹ́ ọmọ ẹni tó ń wí, kó kẹ́tì ẹ̀ wá ń bẹ̀ tẹ́lẹ̀, ó yẹ kó jáwọ́ ni. Ìyẹn ni mò ń bá ẹ sọ.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ṣe rí ìtí òye yín ó pọ̀ ju ìtò yé yín lọ. Ṣé ìgbà tí mo dẹ̀ ní gbogbo òṣòro yìí kò ń ṣe pé bóyá mo fi kankan pamọ́ fún yín bẹ́ẹ̀ o. Ẹ rántí nígbà tí àwọn ọmọ yín need láti sanwó school tí mò ń wá yín káàkiri nígbà yẹn tẹ ní ẹ torí bẹ́yìn náà ṣe kù sí ibi tẹ kù sí and all of that, tí mo dẹ̀ wò pé mo rìn sọ́tún mo rìn sósì, mi ò rá láàánú kankan níbi kankan. Ọkùnrin náà ló dìde ìrànlọ́wọ́ fún mi nínú àìní tó dẹ̀ dá mi lójú dáadáa wípé kò ní ìkankan lọ́wọ́, òun náà láti máa sáré tojú bọlé kiri ni láti wá owó yẹn jáde fáwọn ọmọ tẹ́mi bí ni o, fáwọn ọmọ tẹ́mi bí, nítorí pé kí wọ́n lè padà síléèwé.
Ló bá dé ní.
Ok, ìgbà tó tún di wípé wọ́n wá mi káàkiri lórí owó kọ́mọlé láńtà tí mo gbà ń gbà kan. Ìgbà yẹn lẹ́lẹ́ travel tí mo sọ pé mo fẹ́ wálé yín ṣe tẹ́ ń jí mi síbi tẹ́ ń jí mi síbi pé kí tiẹ̀ wá farapamọ́ síbí báyìí pé wọ́n wá mi káàkiri. Bọ̀dá mi ṣe mọ̀ pé mi ò rí yín ní gbogbo táìmù yẹn.
Point of correction. Nítorí mo rántí ìgbà tó pè mí pé o fẹ́ sá wá sọ́dọ̀ mi pé o jà wọn kan ń gbèsè. O rántí pé mo wà ní Port Harcourt. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní mi ò sí ń lé, jẹ́ kí n dé kó tó sá wá sọ́dọ̀ mi. Ohun tí mo sọ nìyẹn.
Lédè kan ṣá, bọ̀dá mi ṣe mọ̀ wípé ọkùnrin yìí ló lọ wá owó gbọ́múlé láńtà ló bá mi san nígbà náà lọ́hùn, ló wá ló sọ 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 ní díẹ̀ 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 bí wọ́n ṣe ó ṣàṣọ títí títí tí tówó yẹn fi tọ́ bọ̀dá mi.
Òun ló tún sanwó ẹ̀.
Òun ló tún sanwó ẹ̀.
Ó dá ó di méjì.
Owó ilé tún kọ́. Bọ̀dá mi, ẹ má máa ṣe bí ìgbà tó yẹ pé ẹ̀yin náà fara sọ̀rọ̀ ọ̀rọ̀ mi, torí tí mo bá sọ̀rọ̀ ayé mi fún yín, mo mọ̀ àtẹ máa gbọ́, ẹ̀yin náà ẹ máa dọ̀jẹ̀, máa dọ̀jẹ̀, mo mọ̀ pé kò sówó lọ́wọ́ yín lọ títí, bọ̀tí ńgbà mí ẹ̀ kí n kọbi ara sọ̀rọ̀ mi. Nígbà tí wọ́n fẹ́ lé wa jáde ilé, ta ló sanwó ilé? Ṣé bí mo sọ fún yín pé ará ibì kan mi kò sọ bó ṣe jẹ́ ni, mo lóun ló help wa, ló bá wa sanwó ilé. Ṣé bí mo ṣàlàyé gbogbo kíní fún yín, kí wá ló dé tẹ̀ ṣe tẹ́ fẹ́ gbọ́ wípé olóore mi lèèyàn jẹ́?
Orí ẹ ti gbálẹ̀ dùpẹ́. Ṣé kì í ṣe pé ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ? Because bí ẹ̀jẹ̀ bá ti ta sí èèyàn lọ́pọlọ, ìwíkúwìí lèèyàn máa máa wí o. Ìsọkúsọ lèèyàn máa máa sọ, ìrokúrò lèèyàn máa máa ro. Ṣé kì í ṣe pé o ti lọ forí gbálẹ̀ sanwó ẹ̀ tí mi ò mọ̀ o? Tó dẹ̀ lọ check ara ẹ̀. Kí ló ń dààmú ẹ náà?
Bọ̀dá mi.
Ṣé èmi ni kò má fi oore san oore ni? Àbí mo sọ fún ẹ pé fi ibi san oore, oore lọ́lọ́run ní ká fi san oore. Ok, bí àtúgbà bí wò. O ní ọkùnrin yìí ń ṣe ẹ́ lóore tó pọ̀.
Bẹ́ẹ̀ni,
Uncountable lóore tó ń ṣe ẹ́.
bẹ́ẹ̀ni,
But fortunately for you, Bísọ́lá ọmọ ẹ, ó ní Bọ̀dé tóun fẹ́, ó ní ọmọ arákùnrin yìí ní. Tọ́mọ ẹ bá ti ń fẹ́ ọmọ ẹ, ó ti fóore sanre. Ọmọ ẹ ti ń fẹ́ ọmọ ẹ, ìwọ má tún fẹ́ bàbá mọ́.
ọ̀rọ̀ yín ò rí bẹ́ẹ̀ ṣe rò ẹ bá ọmọ ẹgbẹ́ yé máa sọ nǹkan tẹ́ mọ̀ díẹ̀. Bọ̀dá mi, ẹ láì kíkiní. Ṣé bí Bísọ́lá ni mo kọ́kọ́ pè, bọ̀dá mi, tí mo pè jókòó tí mo ní pòkè o fẹ́ Bọ̀dé ọmọ ọkùnrin yìí o, wípé tó bá fẹ́ ládùúrú oore tó ń ṣe fún wa, á jọ wọnú, at least á mọ̀ pé a ti fi nǹkan kan di padà. Kí ni ò ṣe tán.
Ọkọ mi, mo ní kí n pè ẹ́ sí àkíyèsí nǹkan kan ni. Inú mi á dẹ̀ dùn tí ìwọ náà bá lè fi ọkàn sí tàbí tó bá lè ṣe. This boy, ọmọ bàbá Bọ̀dé, Bọ̀dé fúnra rẹ̀. Yes, tó bá notice Bọ̀dé, wà á rí pé Bọ̀dé is a very good boy, wonderful, unique kind of guy. Mo wá wò wípé ládùúrú oore tí bàbá ẹ̀ ti ṣe fún wa, tóun àtọmọ mi tí wọ́n bá jọjọ́ rẹ̀, kò ń ṣe nǹkan tó bad jù náà. At any time tí bá pàdé ẹ̀ níta, tí bá sọ pé ọkọ Bísọ́lá o, tó bá rí the joy and happiness tó máa ń wà ńbẹ̀, ó máa wà nínú ẹ̀ tínú ẹ̀ máa máa dùn fà. Nígbà míì máa sọ pé àmì o, àmì o, tí bá ti ń pe ìwọ níyàwó ẹ̀, á máa ní àmì o, àmì o. Ẹ mo wá wò pé jẹ́ ká consider wípé yóò mọ̀ pé àmì mother mi ò lè tiẹ̀ síbi tí ò dá. Bóyá kẹ́ bẹ̀rẹ̀ relationship, ó kú ti parí university, it's just for him to get the job and start. But ẹ bá jọ bẹ̀rẹ̀ ń sìn yẹn, òun náà ló jọ dá. Nígbà tó bá da tán kò ní sọ pé nígbà tó da tán ló dé. O get ọmọ mi.
Mommy, àtàrọ̀ tẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ̀ kàn so kàn funny sí mi ni. Are you kidding me? Eh? Because it sounds funny. Ṣé Bọ̀dé ló ní kẹ́ ẹ bá òun bá mi sọ̀rọ̀ ni? Àbí bàbá Bọ̀dé ló ní kẹ́ ẹ fẹ́ mi fún ọmọ òun? Because I don't get, I don't understand.
No, not at all. O get nǹkan tí mò ń sọ fún ẹ. Àmì lèmi fẹ́ kí ìwọ fẹ́ Bọ̀dé. Ká lè fi ká má joyè alábàárà mú oore jẹ. Kó má di wípé àmóore, ká má dàbí ìkà tí wọ́n ṣoore fún tó tẹsẹ̀ mọ́rìn. Èyí tèmi ń sọ ni.
Torí orí kékeré, ẹ fẹ́ fi odidi ọmọ dí. Fine, they are helping us, but you know, how much? Kí ló fi gbé pẹ́lú ju àwa fúnra láwa lọ?
Ẹ lè ní kí n fẹ́ ọmọ governor, ọmọ Ọ̀tẹ́dọ́lá wà bẹ́ẹ̀ ní kí n fẹ́, ọmọ Dangote wà bẹ́ẹ̀ ní kí n fẹ́, ní ilé sílé. Ah, no, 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 I can't do it. No, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. No, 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 it doesn't worth it. Torí pé ó ṣe parí university and so, no, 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 I can't date him.
Wò ó, tẹ́yàn bá fún wọn lódìndín ọmọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ìwọ náà wo gbogbo ìgbà tí wọ́n ti gbà wá, ó tó Kẹ́mi ti lọlé lórí náà tá a bá kún kọ́ ṣé ká tiẹ̀ dúpẹ́ parẹ́ ní gbà wá tá a fi wà láàyè. You understand? Tẹ́yàn bá fún irú èèyàn bẹ́ẹ̀ lódìndín ọmọ tàbí jù bẹ́ẹ̀ lọ́kọ́ pọ̀ jù.
Ah, màmí, ẹ má gbé yẹn wá, mo taka oṣù dàdó ọlọ́mọ yẹ kí n rí kò ṣe dáadáa Bọ̀dé èmi. No, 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 I can't do that. No, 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 tájọ́ gbélé kan náà èmi. No, I can't. Ẹ̀dẹ̀ bá mi sọ́mu dẹ̀rẹ̀ pé lẹ́yìn ẹ̀ṣẹ̀ dẹ̀ ń tẹnu mọ́.
Ah, wà á kẹ́ báyìí, kí wàá la fẹ́ fi sun oore yìí báyìí? Aṣáà gbọ́dọ̀ sun oore tó mọ tẹ́ni ẹlẹ́ni ṣe wá. Kí la fẹ́ fi sun oore yìí, Ọlọ́run? Ṣèbẹ́yìn náà wà rí sìn bó ṣe yarí kanlẹ̀ nìyẹn. Ó ní láyéláyé sábàdà. Ẹ nígbà tí mo dẹ̀ wá rí tóun ti yarí bó ṣe máa ṣe, mo wá wò pé kí mo fẹ́ fi san oore fọkùnrin ní bá wò pé kí kúkú fi ra mi di. Thank God, ẹni tá à ń sọ yìí kò níyàwó lé, ọkọ tèmi ti ṣaláìsí, kí wá ni mo wá ń sá fún? Èmi náà kúkú kò ṣe pé bóyá mo ti dàgbà jù, bọ̀dá mi tẹ bá wò mí ẹ rí pé mo sì ní ìdí ọkùnrin, olóore mi dẹ̀ ló tún jẹ́.
Àgbà fi ń lò gbà jẹ́ múre. Ṣó ṣe gbọ́ o. Òye làgbà fi ń lò gbà o. Ṣó ṣe gbọ́ o. Ọbẹ̀ mi níkùn. Ọ̀dẹ̀dẹ̀ tó ń dùn kó má bàjẹ́ o. Ṣó ṣe gbọ́ o. Òye làgbà fi ń lò gbà jẹ́ múre.
Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí nítorí ẹ̀ Bísọ́lá ni. Bá mi bá a sọ níbi tó ti máa gbọ́ dáadáa, torí wọ́n ní nǹkan kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ibi tágbà bá dẹ̀ jókòó sí tó bá sí tó ti ń jẹun, ọmọ kan ò ní torí wípé òun lòun bí tàbí ìyá òun ni àwa sọ pé òun fẹ́ ṣíwọ́ àgbàlagbà yẹn lóúnjẹ. Bá mi sọ fún pé igi gogoro ẹ̀ kó má gún mi lójú, tàbí ohun tó bá jẹ́ wípé ohun tọ́wọ́ mi ò tó mo fẹ́ fi gọ̀ǹgọ̀, mo fẹ́ fi fà á wálẹ̀, á kàn dé nínú yọ̀. Ah, Bísọ́lá máa tẹ́, ó máa kàbùkù gan, torí ibi tí mo bá balẹ̀ sí kó má débẹ̀ o, kó má yiri ẹ̀ wò rárá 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 ni. Bẹ́ẹ̀ ni, torí kò ń ṣòun ló bí mi, èmi lèmi bí. Èmi ò wá kí n ṣòbí tó máa ní pé òun ò ní lé, òun ò lè lé ọmọ kan pa fẹ́kùn pàjẹ́. Tó bá ti jẹ́ ọmọ burúkú, máa lé lọ́tọ̀ ni pé máa lé fẹ́kùn, máa tún lé fún elephant gan yẹn, àtẹ̀wọnú rẹ̀ báyìí, á sín lóye ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Torí ibi tẹ́mi àti ẹ̀ tá à ń bọ̀rọ̀ wa lọ yìí, ibi kékeré kọ́, ó máa kan àbùkù gan, á wá fi àtẹ̀ báyìí á fi tẹ́jì. Torí mi ò ní fi, mi ní fi ṣe níṣe wípé ọmọ mi ni rárá, màá treat ẹ̀ bí bastard. Màá jẹ́ kó jẹ ìyá wípé ilé ayé ló bá mi, màá jẹ́ kó jẹ ìyá wípé ìyá ẹ̀ ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ tó bá ní pé kí n má jẹun tó tọ́ sí mi, ọmọ tó bá fẹ́ yọ ọwọ́ tèmi láwo, èmi á sọ fún bó ṣe máa rìn. Bẹ́ẹ̀ ni, torí wọn mo ti kọ́kọ́ délé ayé kó tó nípò débẹ̀. Èmi á máa jẹ nǹkan kọ́kọ́, ọmọ kan máa sọ fún mi pé àjọ máa ẹgbẹ́ sípò ṣòkòtò kan náà. Jọba òní ṣòkòtò tèmi ṣe fẹ́ gba Bísọ́lá? Ẹ bá ń béèrè lọ́wọ́ o, a lè wọ búrà kan náà pàápàá ká máa sọ pé ṣòkòtò pátá kan náà lè ṣáìsì èmi àti ẹ. Ìyá dẹ̀ ni mo jẹ́ fún ẹ, ò tó bẹ́ẹ̀. Ohun tẹ́mi bá dẹ̀ ń jẹ ó ti pọ̀ jù fún èèyàn kan. Bá mi wọ́ọ̀nù ẹ̀gán o, bá mi wọ́ọ̀nù ẹ̀gán, máa ṣe pálápálá wèrè fún mi ní sọ pé mi wo ọyàn àyà mi tó mú yìí, òun náà ni màá tún fi ṣépè fún padà. Bẹ́ẹ̀ ni lọ́la pẹ́lú mi gan mú bẹ̀, orí ẹ̀ burú. Ṣòro pé wọ́n nìkan ló kọ́kọ́ mọ ọyàn àyà mi ni, àbí wọ́n ní the last person tó máa mú wọn? Kí ló bó ṣe wà yẹn lẹ́yìn tó mú tó ìpọ̀nrípọ̀ gbá tí ì ṣì mú, orí ò dáa.
Àmọ́ mi má bínú máa bá sọ̀rọ̀ màá ṣẹ́gbọ́n máa. Bísọ́lá. Àjọ torí Ọlọ́run, ṣé o ní òkè mi lẹ́yìn ọ̀run ni? Wọ́n mi bá ẹ sọ̀rọ̀, wọ́n ń bínú lórí ìjókòó tó wà, ó dẹ̀ ń lẹ́jú, ó lẹ́jú. Jọ torí Ọlọ́run, kí ni nǹkan tó ṣe láàrin wa àti mọ́mísí? Ah, àánú ẹ̀ ṣe mí, sórí ọmọ tó bá báwí tó bá warùn kì, ó ṣetán àti parun ni.
Ṣé o ti ṣe tán?
Ẹ́ ṣé mi ti ṣetán?
Yeah.
Pẹ̀lú nǹkan tí mọ́mí ń sọ yẹn, pẹ̀lú tó ṣe ń bínú yẹn, ṣé mo ti ṣetán lóde ẹ kó sọ? Jọ kí ló ṣẹlẹ̀?
Bóyá kò máa lọ, kí ló dé? Mo ní mi ò sọ̀rọ̀.
Kémi wá máa lọ.
Bẹ́ẹ̀ ni bóyá kò máa because ó ti ń dòrú mú mi.
Jọ torí Ọlọ́run, ṣé ìwọ ló bí mọ́mí ni àbá ọ̀nà bí ẹ?
Ọ̀rọ̀ ń dùn àwọn èèyàn ṣá. Tó bá yẹ wàá máa lọ.
Oníṣọ́rọ̀ kì í dùn èmi ni. Torí pé mọ́mísí ló wà involved ni ò ṣe dùn mí, ó yẹ kó mọ̀ pé tó bá pè mí àti alájọ ń ta ni màá ti bínú dìde lọ. Torí mo ní orú wọn níyà. Mọ́mísí ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, òun warùn kì. Ọmọ tó bá bá wí tó bá warùn kì, ó ṣetán àti parun ni. I pity your life. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣe Ọlọ́run.
Akínọlá Sunday yóò kú ṣe ọpọlọ. Fún àgbà náà wé.
Ṣó ṣe gbọ́ o. Ọbẹ̀ mi níkùn àgbà o, ṣó ṣe gbọ́.
Bọ́dé, Bọ́dé.
Sir. Ẹ rà sọ.
Tí ìbá kánkọ́, ó rí pé ìwọ yóò kì í ṣọmọ ẹ, ó kì í ṣe ọmọ, ọmọ lásán ìkejì ajá ló jẹ́. Bọ̀dọ̀dẹ̀, kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ? Mo béèrè ni o. Bọ̀dé, kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ? Kí ló ń wá kiri? Kí ló dàwọ́ àti Bísọ́lá pọ̀? Mo béèrè. Ìwọ kú ònú ilé yìí, o kú ònú ilé yìí, o gbéra, o lọ sọ́dọ̀ ìyá Bísọ́lá, o lọ sọ fún ọmọ ẹ yìí pé ẹ ibi nìyí ẹ sùn, orí ibùsùn mi ló sùn, yàrá mi ló sùn, èwo tiẹ̀? Ṣé mo kéré jù láti bóbìnrin rìn? Ìyá ẹ tó fi ilé mi sílẹ̀, ṣó sọ pé èmi ni mo léwu jáde? Ṣó sọ fún ẹ yí pé èmi ni mo léwu jáde? Ọmọ ọdún 8 ló wà tí ìyá ẹ ti fi mí sílẹ̀ lọ. Àtìgbà yẹn ni mo ti ń tú ẹ, tí mo ti ń tú ẹ tó fi di ẹ tó nínú gbọ̀n báyìí. Ọ̀dẹ̀, ah, ìyá ìyálé ọ̀kan la gbọ́, èwo tún ni bàbá lé ọ̀kan? Ó rí i pé o ponú, o ponú. Tẹ̀ dúró náà, mo gbọ́ pé ìwọ àti Bísọ́lá náà ẹ ń ṣe ẹ ń tage àbí? Ẹ ń tage ní èjì ẹ níwọ̀n tó ṣe ń gbowó oúnjẹ ẹ. O tún fẹ́ lọ kó bùkátà mi wá bá mi lé àbí? O fẹ́ lọ gbé bùkátà mi wá ẹ wò ó kó tẹ̀ lé, because mo rí i pé ìwọ náà o ti dọkùnrin, o ti ní tẹ́dì, ti ní tẹ́dì àbí? Ẹ ìyẹn kò sí ṣòro. Options méjì ni máa fún ẹ o, very simple, objective ni. O máa fọwọ́ mú kan nínú kó lọ sí Amẹ́ríkà àbí kò fẹ́ Bísọ́lá. Sórí tó bá fẹ́ Bísọ́lá yẹn, inú mi máa dùn gan. I will be very very happy. Màá fi lé pọtí, màá fọ̀nà roka. Gbogbo àwọn important people tó wà nílùú yìí ni màá pè síbẹ̀. Ṣó ti gbọ́? Ọ̀dẹ̀ òpònú. Wo, mi ò ní nǹkan méjì tí nǹkan tí fẹ́ sọ fún ẹ ni mo ti sọ fún ẹ yẹn. Àìdá kò fẹ́ Bísọ́lá àbí kò máa lọ sí Amẹ́ríkà, ìkan ló máa fọwọ́ múnú ẹ̀. Ọ̀dẹ̀ ọmọ lásán ìkejì ajá. Look at him. Ṣé obìnrin ló kù ẹ̀ kan? Mo bèrè, ṣóbìnrin ló kù ẹ̀ kan? Níbi tó bá yẹ ẹ dé sìn, ṣóbìnrin ló kù ẹ̀ kan? Àánú ẹ ṣe mí o, tèmi ṣọlọ́run. Kó tó yí ẹ ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Ọ̀dẹ̀, ọtí nírùngbọ̀n, òun bá mi du ẹ.
Ọmọ sẹ́yìn ó wọn ò fẹ́ gbà. Wọ́n ti gbàgbé pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tìgì ọ̀hún máa ré sí. Bóre hàn sí onígbẹ́rẹ́ pàkọ́ ó ṣe ní o gbọ́.
Sọlá,
Ṣó ṣe é gbọ́.
mo ti fẹ́ bẹ̀rẹ̀ sọ láàárọ̀ yìí, mo ní fẹ́ kó o wò ó in another way. Yeah, because sórí tó bá wo relationship mi àti ẹ látijọ́ ẹ̀ náà, wàá rí pé mummy ẹ̀ ò fi taratara nífẹ̀ẹ́ sí nǹkan tó wà láàárín mi àti ẹ̀. Because ìwọ náà mọ gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀. Èmi àti daddy, we had an discussion 3 days ago. So wọ́n dẹ̀ fún mi two options. Dẹ̀ mọ̀, as a young guy, mo ní láti follow nǹkan tí bàbá mi sọ. Àwọn sọ fún mi pé tó wáyé pé bóyá mo fẹ́ fẹ́ ẹ ni, káwọn kúkú ṣe ìgbéyàwó yẹn fún mi, káyé gbọ́kọ̀rùn mọ́. Ọ̀tún báyẹn pọ̀rọ̀ travel tí mò ń sọ fún yẹn náà ni káwọn kúkú bá mi fèsì ẹ̀. Ó dẹ̀ mọ̀ pọ́nmọ́ yé kiri lèmi àti ẹ̀. Jẹ́ ká kọ́kọ́ wo future náà. Èmi dẹ̀ ti follow nǹkan tẹ́lẹ̀ bàbá sọ, mi ti ní èmi máa lọ, máa travel out.
Eh?
Yes. Ṣùgbọ́n kò kún ṣe pé èmi àti ẹ náà nǹkan kan tó wà láàárín wa náà wà serious bẹ́ẹ̀ náà.
Just like that? Feelings tó wà láàárín mi àti ẹ̀ńkọ́ ó dé jọ now. Torí títí ẹni mo ṣe bá mọ́mí ìjà, you can't just leave me as in ká ní mo ṣẹ́, jẹ́ ká gbàgbé ẹ̀. Ó dé jọ now, jọ as in I don't, how will I cope as in jọ now?
Sweetie, sweetie, you will cope. Sórí ìwọ náà ti sọ́n sìn. Má máa rí mi rí pé bóyá torí pé èmi ni perfect guy gan tó ẹ̀ lóyún bá màmá ẹja má bá màmá ẹja torí tèmi sí. Tó bá ti délé sìn, lọ bẹ̀ wọ́n kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ní kó má bínú. Sórí èmi ò perfect, kò ń ṣe pé mi náà perfect because èmi tó lóun ti torí mi tó ń jà nítorí mi pẹ̀lú mummy ẹ̀ ń sìn mi ò rò pé mo wọ̀ tẹ̀. Jọ, I just have to go. Please.
But mo ti already bá wọn jà and it has gone far, jọ, jọ, please. But you can't just leave me. Mi ò mọ ibi tí màá ti bẹ̀rẹ̀, jọ, torí Ọlọ́run, jọ wo. Má bínú, jọ, jọ.
Bobby, bó ṣe ń ṣe yìí sìn, ó jẹ́ kí n máa fi pé mo cheat ẹ̀. After all, mo ò rí rẹ̀ rí, ìwọ náà ò rí tèmi rí náà. Kí wàá ní gbogbo ilé tó ń ṣe yìí?
No, you can't do this to me. O de jọ now. Wo ká ní mo ṣe ni mo ready láti change. Wo má bínú jọ̀ọ́, please. You can't leave me like this. O de jọ now.
Bísọ́lá, o ò ṣẹ̀ mí. Òun ṣe pé èmi nìkan lọkùnrin tó dáa o. O yìí máa rá àwọn ọkùnrin tó dáa tó pọ́n gbòòrò dáadáa. That you see, they are even better than me. Okay, please take heart. I will see you some other time. Okay, bye bye.
Mo tẹ́ nílé, mo tẹ́ níta. Lẹ́ni tí mo torí ẹ̀ bá mú mi jà. Ah! Bọ̀dé.
Ṣó ṣe é gbọ́?
Ah, no, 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 kò yẹ kó ṣe lè fún mi.
Ṣó ṣe é gbọ́? Gbàgbà làṣà ń ta o, ìjà yóò ṣọlẹ̀ tán lẹ́ṣà. Kò yé ní ẹ fòye gbé. Òun ayé ti fẹ́ rúbọ ní lójú. Ọmọ sẹ́yìn ó wọn ò fẹ́ gbà. Wọ́n ti gbàgbé pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tìgì ọ̀hún máa ré sí. Bóre hàn sí onígbẹ́rẹ́ pàkọ́ ó ṣe ní o gbọ́. Ṣó ṣe é gbọ́? Ṣó ṣe é gbọ́? Ṣó ṣe é gbọ́? Ọmọ sẹ́yìn ó wọn ò fẹ́ gbà. Wọ́n ti gbàgbé pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ̀ bí tìgì ọ̀hún máa ré sí. Bóre hàn sí onígbẹ́rẹ́ pàkọ́ ó ṣe ní o gbọ́. Ṣó ṣe é gbọ́? Ṣó ṣe é gbọ́? Ṣó ṣe é gbọ́?
Ẹ̀yin ni mo wá bẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ọmọ kékeré ló ṣe mí. Àṣìṣe ni. Èmi náà dẹ̀ ti wá realize mistake mi sí. Èmi àti Bọ̀dé ti jọ bára wa jókòó pé nǹkan tá à ń ṣe kò bójú mu. So a ti jọ decide pé ká stop. Nǹkan tó bá dẹ̀ wo mummy àti daddy Bọ̀dé náà lè jọ ṣe. Inú mi ti yọ sí i, mo ti fọwọ́ sí i, mo ti fẹsẹ̀ sí i. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bá mi bẹ̀ mummy náà pé kán dáríjì mi. Mistake ni pé mi ò gbọ́rọ̀ sí yín lẹ́nu. But mo ti wá realize mistake mi nísìnyí báyìí and it will not repeat itself. Màá máa gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sir.
Àmọ́ ó ti gbọ́ rí wípé wọ́n ní bí ọmọdé bá ń gégi, àwọn àgbà náà mọ ibi tó ń wó sí. Bísọ́lá, èmi ò mọ̀ pé o lè padà wá sínú ilé tèmi kó tún máa wá bẹ̀ mí wípé kí n bẹ́ẹ̀ bẹ̀ mọ́mì. Ah, ó ṣe o. Àmọ́ wọ́n ní bọ́ọ̀rẹ́ ẹni bá jalè, ó ṣe náà là máa wí. Ó dùn mí personally wípé o kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ó dùn mí personally wípé o kọ̀rọ̀ sí màmá ẹ lẹ́nu. Ó dùn mí fún ẹ wípé o kọ̀rọ̀ sí màmá ẹ lẹ́nu. O yan ìyá ẹ lódì. O ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé òbí ẹni lọ́lọ́run ẹni. Má ṣe o. Kò sí òbí náà láyé yìí tó máa rí ọ̀nà nílẹ̀ tó máa nínú ìgbẹ́ ló wù kọ́mọ òun wọ̀. Ó ṣòro ká tó rí òbí tó máa rí àlejò náà tó máa ní inú iná ló wù òun kọ́mọ òun kó sí. Àmọ́ ìlú tiwa yìí mo ti rí rí. Àwọn tó ń lọ́rùn wájú pọ̀ mọ́ tìpàkọ́. Àwọn tó ń jálé onílé tó ń fọwọ́ bó tiwọn lẹ́yìn nítorí kí wọ́n lè rí ṣe tiwọn, kán lè rí jẹ tiwọn. Àwọn ni wọ́n máa ń sọ pé kẹ̀kẹ́yìn sáwọn òbí yín. Ìlú yìí nìkan ni mo ti gbọ́ rí tó máa sọ pé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, bàbá ẹ̀ ló ń dà ẹ́ láàmú, torí n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, torí n tó fẹ́ jẹ ni. Ìlú tá a wà yìí ni mo ti ń rí rí náà ti máa ń ní kọ́ ọmọ kẹ́yìn sí òbí ẹ̀. Àbí o ò tiẹ̀ mọ̀ wípé bí Tí àgbàlagbà bá jókòó tó wòkè, ohun tí àgbàlagbà jókòó tó rí, bí ọmọ kékeré bá gun àkàbà, ó ṣeé ṣe kó má rí lẹ́gbẹ̀rún ọdún lẹ́nu. Ó dùn mí kó ṣàìgbọ́rọ̀ díẹ̀ o. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọmọ ẹni ò ní burú títí tí ká tún wá lè fẹ́ kún pa. Inú mi dùn, ẹni tó gbẹ́ kòtò ò gbẹ́ jìn, ẹni tó kó síbẹ̀ ò tí ì dá lápá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o tún tètè wálé, kò tí ì pẹ́ jù. Mo ti gbọ́ ohun tó wí. Màá dẹ̀ bẹ màmá ẹ níbi téèyàn ti ń bá abiyamọ sọ̀rọ̀ tó ti ń gbọ́. Ó dá mi lójú pé ìyá ẹ̀ máa gbẹ̀bẹ̀.
Ẹ ṣé sá.
O ò ní ṣìrìn o, ò dẹ̀ ní gbégun eléegun. Ní agbára Ọlọ́run, ọkọ bíi bàbá, bí ẹ̀gbọ́n, bí àbúrò lọ́lọ́run máa tarí sọ́dọ̀ ẹ̀. Ọkọ tẹjọ máa bára yín kalẹ̀ lọ́lọ́run máa jogún fún ẹ.
Ẹ̀gbọ́n mi, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ yìí o, kò dẹ̀ síbẹ̀ ṣe lè sọ tí mo fẹ́ gbọ́. Ṣẹ́rí for the first time akọ ọ̀rọ̀ sí ilẹ̀ mi ní gbọ́ mi nígbà.
Ìyá Bísọ́lá, ee, o ní láti foríjì ọmọ ẹni o. Rántí pé gbogbo wa là ń ṣe Ọlọ́run ọba. A dẹ̀ ń tọrọ ìdáríjì, a dẹ̀ ń wá kọ́lọ́run ọba dáríjì wa. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba ń forí ló ń ṣàforíjì fún wa, ló ń forí ẹ̀ṣẹ̀ wa jì wá níṣẹ́jú ṣẹ́jú. Níwọ̀nba àgbà tó bá ti rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tọmọ ẹ lè ṣe, bá mi dáríjì. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìyá Bísọ́lá, jọ náà, ó dẹ̀ gbọ́n tí mò ń bá ẹ sọ. Tọmọ ẹ bá yára, ọwọ́ ló máa gbé. Àdẹ̀dúpẹ́ kò yá wọ́rọ́, kò yá wèrè, kò sínwín. Bá mi famọ́ra o. Àdúrà òbí ṣe pàtàkì.
Bọ́dá mi, ṣe ní gbogbo yẹn tẹ̀ sọ yẹn àwáwí ni o. Kò tiẹ̀ dẹ̀ wá ara ẹran, kò kàn mí rárá. Ṣé rí ọmọ yẹn sẹ̀, kò sí bó ṣe lè ṣe láyé ìṣẹ̀. Mo ti kọ́ lọ́mọ, mo ti kọ́ lọ́mọ náà nìyẹn.
Yé mi o.
Àwọn kọ́kọ́ wà tí ò sọ pé òun. Ẹ ti mú sí bíbá yìí.
Mo ti realize mistake mi. Irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ọmọ kékeré ni mí, àṣìṣe ni o. Ẹ jọ̀ọ́.
Wo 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 wo, sórí gbogbo tí ẹ̀gbọ́n mi sọ wípé wọn ò lọ́mọ burúkú kan pẹ́kun pàdé yìí. Ó ń pẹ́ kí n tó lé ẹ fẹ́kùn, kí ẹ̀kú tó já jàlàjàlà kọ̀ọ̀kan mímọ́ kò ṣe kankan fún mi mọ́. Ọmọ tí ò ní tèmi rò ní fẹ́ máa ro títí ẹ̀ kí tèmi àti ẹ.
Mummy, ẹ jọ̀ọ́ náà. Ẹ ṣáà mọ̀ pé mi ò léèyàn mi lẹ́yìn mi. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ṣáàdúró láàyè bó ṣe wà yẹn.
Mummy, I've missed you. Ẹ má bínú.
Ẹ̀gbọ́n mi, ọlá àti yín ni o. Ẹ̀gbọ́n mi ni kò dúpẹ́ lọ́wọ́ wọn.
Daddy, ẹ ṣé gan sá.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé, mo ti dúpẹ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa. Àgbà yín á túbọ̀ dálé fún mi lágbára Ọlọ́run. Á rí yín pẹ́pẹ́pẹ́ o, á rí yín pẹ́pẹ́pẹ́ o.
Ilé aláyọ̀ má di kíkọ́.
Ẹ ṣé gan, ẹ kú àtúnṣe.
Ṣó ṣe gbọ́ o. Ṣó ṣe gbọ́ lè.
Ẹ Ọlọ́run á túbọ̀ dá yín sí fún wa ní agbára Ọlọ́run.
Sinimá àwòpadà sẹ́yìn ní ẹ wá wò.
Ẹ Bọ̀dé, ìwọ ni mo bá lọ́rọ̀ because I must commend on you wípé ọmọ gidi yẹn. Bó tilẹ̀ wù pé mọ́mí ẹ ò sí pẹ̀lú daddy ẹ mọ́, mo rí wípé wọ́n tọ́ ẹ̀wọ́ náà dẹ̀ tún tọrọ ẹ̀ dáadáa. From today, ìyá máa ń kú, ìyá máa ń kú ni. Ọlọ́run ò ní pa mọ́mí ẹ̀, but mo fẹ́ kó rí mi gẹ́gẹ́ bíi pé èmi lèmi bí ẹ. In fact, òkú ti ń pè mí mọ́mí náà nígbà tá a tiẹ̀ tí mọ̀ pé èmi àti daddy ẹ̀ máa bá dé level tá a bá dé yìí.
That's true, that's true.
Mo dẹ̀ dúpẹ́ pé ìwọ náà ń ṣọmọ dáadáa gan. Concerning your trip to the US, mo fẹ́ kó wà very careful. Sórí ọ̀hún yẹn, a lot of distractions ló máa ń wà o. Wọ́n á ní kó wá ṣe gbá, kó wá ṣàwò, especially drugs.
Bẹ́ẹ̀.
Òun láti wà very careful.
Ṣé o gbọ́?
Ní gbogbo ibi tó bá dé, má gbàgbé ọmọ ẹni tó ń ṣe o. Má gbàgbé ọmọ, sórí kò sí gìrìgìrì lọ́rọ̀ ilé ayé. Gbogbo ibi tẹ́dà bá ń lọ, ẹ̀dá máa débẹ̀ o. Sórí ká máa sáré débi tá a fẹ́ dé yẹn, à ìrìn àjò tó lúwẹ̀ máa padà rìn lẹ́yìn ẹ̀, ó máa ń pọ̀ gan o. Ó máa ń pọ̀ gan. Bọ̀ kéèyàn fi sùúrù kó kúkú rìn kọ́kọ́ ẹ balẹ̀ títí dọjọ́ alẹ́ ju wípé kó wá máa fọjọ́ alẹ́ sáré irọ́ káàkiri lọ.
Bó dẹ̀ ṣe wà yẹn, ò gbọ́dọ̀ gbàgbé àbúrò ẹ̀. Mo fẹ́ kó máa pè o, kó máa pè lóòrèkóòrè, máa rẹ́rìn-ín bẹ́ẹ̀, kúwọ́ náà dẹ̀ máa pẹ̀gbọ́n ẹ̀.
Kẹ́ máa pera yín.
Kẹ́ máa pera yín from time to wọ́n ló máa tọ́ o, ìwọ ló kù tó máa tọ́ bó ṣe wà yẹn, torí mi ò ráyè tiẹ̀ mọ́ bẹ́yẹn. Mo ti fi lẹ̀ fún àti dájú àtòun àti dẹ́kẹ́ máa bára yín yí, n fẹ́ jayé orí mi báyìí.
Ẹ́ ọ fẹ́ jayé orí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dé, Bísọ́lá, púpọ̀ nǹkan tí fẹ́ bá yín sọ náà ni mọ́mí ti bá yín sọ yìí. Ẹ ní ṣubú dànù. Lágbára Ọlọ́run, ojúkójú ò ní wò yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ọlọ́run á dá yín sí fún wa. Mo dúpẹ́. Inú mi dẹ̀ dùn wípé a bá yín sọ, ẹ dẹ̀ gbà sí wa lẹ́nu. Ọmọ tí yín náà ò ní kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ wo, Bísọ́lá, I'm now your father. Èmi ni bàbá ẹ. Ṣé o mọ̀ ṣá?
Ah, she knows.
Ẹ́?
She knows.
Ẹ́?
Ó mọ̀ gidi.
Ó ti mọ̀.
Ah, ó ti mọ̀ tó ti mọ̀ dénúdénú ẹ̀jẹ̀.
And mo fi ń dẹ́ lójú wípé èyí tó kù nínú education ẹ, agbára Ọlọ́run máa gbé.
Daddy, ẹ ṣé gan, I'm so grateful.
No, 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 no. Ọmọ tó da nìwọ náà. Ẹ́? So mo fọlọ́run ìwọ náà débi gíga. My dear.
Ẹ Bísọ́lá, oúnjẹ àbí?
Ẹ́?
Àbí kí ni ṣápítà tó kù? Ká jẹun.
Kó ní ìṣó ní yàrá tèmi o, èmi ò oúnjẹ.
Kó ní kó bóyá kó gbóúnjẹ wá bá wa ń bẹ̀.
Ah, ṣó ṣe é gbọ́ o? Ṣó ṣe gbọ́ o? Ah, ah, kò ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o? Abomi sẹ́nu fẹ́ ná, kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o? Abomi sẹ́nu fẹ́ ná, kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o? Ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló ń lọ? Ṣó ṣe gbọ́ o? Ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló ń lọ? Ṣó ṣe gbọ́ o? Ah, níbo ló ń lọ o? Kò yé ni. Ṣó ṣe gbọ́ o? N ò ní alábòmọ́rẹ́ máa tọ̀ sójú kankan lé o. N ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́. Àdúró tì ní nígbà ṣòro lọ́rẹ́ ni. Ah, ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ah, ó sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí. Ah, ṣó ṣe é gbọ́ o? Ṣó ṣe gbọ́ o? Ah, ah, kò ṣe é gbọ́ o. Ṣó ṣe gbọ́ o? Abomi sẹ́nu fẹ́ ná, kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o? Abomi sẹ́nu fẹ́ ná, kò ṣeé ṣe. Ṣó ṣe gbọ́ o?